Tún kí wa kú ojúmọ́, a kú ojúmọmọ, a sì kú àìsùn àná. Torí pé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n ní àrọ̀ ni ò wálé, Olúkòyí ò sinmi ogun. Bí a bá jáwọ́ nínú irọ́, àwa ò ní jáwọ́ láti máa sọ òótọ́. Torí pé òótọ́ ní ń gbéni lékè. Torí ńjọ́ tí irọ́ àti òótọ́ bá pàdé, irọ́ yóò di tí ó parẹ́. Tóòtọ́ á sì wá fìdí òótọ́ múlẹ̀ pé òótọ́ leléyìí. Mi dúpẹ́ gidi gan lọ́wọ́ àwa tí a jọ ṣe àìsùn ní àná. Bó ṣe gbà ní iṣẹ́ pọ̀ gan fún mi lánàá. Kódà láàárọ̀ aláàárọ̀ mo ti ń múra yí pé gẹ́gẹ́ bí ètò tí ń bẹ́lẹ̀ lánàá yìí pé mò ń lọ sí ọ̀dọ̀ mọ́gàjí wa Alhaji Moshood Gbọ́lágadé Akéré láti lọ kí wọn fún àbọ̀dé Hajj láàárọ̀ ìtẹ́lẹ̀ ni. Tí Hajj Alhaji wa Moshood Gbọ́lágadé Akéré kì í ṣe tuntun, ọlọ́dọọdún ni. Wọ́n sì máa ń rán èèyàn lọ. Àwọn náà ó tún lọ, wọ́n lọ ó múra. Òun kálukú ló sì máa tó fi ń sùn lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ń gbàdúrà wọn. Nínú àwọn èèkàn tá a rí nílùú Ìbàdàn, nínú Islam nìbàdàn, nínú olóyè nìbàdàn, nínú ọmọ bíbí Ìbàdàn ni Alhaji wa Moshood Gbọ́lágadé Akéré, ọmọ Balógun Akéré ìta mẹ́rin Ìbàdàn tí í ṣe mọ́gàjí ilé Akéré. Ká bàa lè mọ bí mo ṣe ní ètò lẹ̀ fún òní tẹ́lẹ̀. Kó tó wá di pé àárí mo ṣe ètò ní alẹ́ nírọ̀lẹ́ àná. Nígbò dalẹ́ àná, mo wá ìtàn Sheikh Sasili Sambo Ọ̀gáníjà, mo fi síta. Lẹ́yìn yẹn ni mo rí tẹ́nìkan sẹ́ndì ọ̀rọ̀ Àfáà Labib Lágbàjì sí mi. Màá rí i pé kí n ṣètò lórí ẹ̀. Ó tiẹ̀ wá tó mi tó pé èmi tára ń kan gan lánàá, ara ń kan mí gan lánàá. Torí wípé epo tó ń wọ́n láti ẹjọ́ yìí, ó ba gbogbo èèyàn. Ẹ̀rí pàánà náà ni mo kéde pé mi ò ṣe ètò lórí rédíò kankan mọ́. Pé àmọ́ o, èmi ò sọ pé ká má máa gbádùn ara wa ní orí ayélujára, lórí péèjì Ìtàn Yorùbá, Facebook page Ìtàn Yorùbá àti YouTube Ìtàn Yorùbá, pé a máa gbádùn ara wa lọ. Àmọ́ rédíò program kankan mo ti dáwọ́ ẹ̀ dúró. Bàbá yìí pé cost of production 30,000 ní tí n bá fẹ́ ṣe program lọ́sẹ̀ kan, a ó ra epo ní ìwádìí ìjìnlẹ̀ tá a ṣe ní gbogbo ẹ̀. Àwọn ọmọ tó sì bá ń bá wa lọ náà gẹ́gẹ́ bí ìlànà, àwa máa dùn wọ́n nínú. Kì í ṣe pé bóyá ọmọ ń kọ́ṣẹ́ lábẹ́ èèyàn, èyí tí ń bà wá jẹ́lẹ̀ Yorùbá, ọmọ ṣẹ́ mi ni. Ọlọ́run rí mi lórí láàárín torí pé gbogbo àwọn ọmọ ṣẹ́ mi pátá, gbogbo àwọn tó bá wà lọ́dọ̀ mi, mo máa ń dùn wọ́n nú. Mi ì sì gba owó iṣẹ́ lọ́wọ́ ẹnikẹ́ni. Nígbà mi a sì máa dùn wọ́n nú. Pẹ̀lú ẹ̀yún mo wà lánàá tí mo fi wá rí ètò. Ṣẹ̀ mọ̀ pé tára bá ṣe nǹkan èèyàn kára mọ́ èèyàn. Pé kí ni ràdàràdà eléyìí? Gbogbo àlọ́ yìí náà ẹ̀ tí ì jáwọ́ nínú àlọ́ tí ẹ ń pa yìí. Ọ̀rọ̀ ìtàn ti ju gbogbo ohun tí ẹ̀ ń ṣe lọ yìí. Mi sọ pé mi ni mo mọ̀ jù nílẹ̀ Yorùbá tó bá di bí ìtàn, àmọ́ mo jọ́ kan lára wọn. Èmi sì ni wọ́n fi jẹ ààrẹ òpìtàn. Èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Ìtàn níṣẹ́ tèmi. Àwọn ìjòyè ìlú tọ́rọ̀ bá fẹ́ dàrú, wọn á ní ẹ pé Laji Abbas, ẹ lọ wètò Laji Abbas, Laji Abbas sọ báyìí láwọn tó jẹ́ ìjòyè ìlú. Àwọn ọ̀jọ̀gbọ́n wọn á máa wètò Laji Abbas, wọn á máa pe Laji Abbas, wọn á máa gbóṣùbà fún iṣẹ́ ọpọlọ, wọn á máa wètò rẹ̀, Laji Abbas sọ báyìí. Àwọn ọba ìlú Wọ́n á máa wètò Laji Abbas, wọ́n á máa pe Laji Abbas, wọ́n á máa gbóṣùbà fún iṣẹ́ ọpọlọ. Laji Abbas sọ báyìí. Àwọn adájọ́, wọ́n á máa wo ètò Laji Abbas lórí ẹjọ́ tí wọ́n bá ń gbọ́. Wọ́n á máa pe Laji Abbas lórí ìtàn. Wọ́n á sì máa gbé kóríyá fún Laji Abbas nítorí iṣẹ́ ọpọlọ. Àwọn aláṣẹ, bí wọn ò bá wa dá sí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á máa wo ètò wa láti fi mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Láwọn aláṣẹ, àwọn tó wà ní ìgbìmọ̀ aláṣẹ tí wọ́n ń ṣàkóso ìpínlẹ̀, tí wọ́n wà ní federal ní àbí tí wọ́n wà ní state ni, wọ́n á máa rí ètò wa. Laji Abbas sọ báyìí. Ṣàṣà ẹni àwọn èèyàn tí ó jẹ́ èèkàn nílẹ̀ Yorùbá lónìí, nílẹ̀ àti lẹ́yìn odi, tí wọn ò mọ ìtàn Yorùbá. Ìta sì fi pè ní ìtàn Yorùbá ni pé ọ̀rọ̀ history of Yorùbá, ọ̀rọ̀ ìtàn Yorùbá ó kàn wá. Iná láàsì mójútó pé kò gbọdọ̀ parẹ́, kò gbọdọ̀ parun. Ọ̀rọ̀ tó bá sì gba alẹ́ nìkan kì í sọ lọ́sàn-án, ọ̀rọ̀ tó bá sì gbòwúrọ̀ àìdáadó dalẹ̀. Òní kúrú, ọ̀la jìnnà, bẹ́ẹ̀ lóru òsì gba tá a fẹ́ ṣe. Ní àná mo àwa tá a darapọ̀ mọ́ wa, àwa tá a ti wo apá kìíní, Ládẹrin ló tẹ̀ lọ́rin, ẹja lọ wò kó ba lè yé wa. A ṣàlàyé ọ̀rọ̀ púpọ̀ fún Labib. Iná lọ, ẹja fọkànbalẹ̀, á tan power bank wa. Àmọ́ tó dé lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ń sọ náà yẹn di toy. Sọ náà yẹn, ara tá à ń sọ fún wa náà nìyẹn. Àwa náà kàn ń wo ètò, ẹ bá wa dá sí i. Tí ìnfàtà bá wà níbí kò burú, kò burú. Power bank ní o, la fi ń taná báyìí. Ẹ̀sìn báyìí a ti fi sí lára. Ọgbà àtinúdá wa nù. Tá a bá sì ní ìfáǹtà tí ó máa taná fún wa kò burú. Ó dà pé ẹ fún mi ìṣẹ́jú kan kí n yọ síra wọn. Eléyìí kì í gbé tọ̀hún yẹn. Eléyìí ló máa ń gbé. Eléyìí ló máa ń gbé ilé. Má tẹ̀jẹ̀, yá máa manage ẹ̀. Bí àwọn tó lè taná yẹn padà. Ọ̀gbìn bẹ́ẹ̀ ṣe ń ṣe láti ìjọ yìí nìyẹn. Àwa kí wa o, Àáfàá Labib. Mo rò pé àwọn tí wọ́n bá ti rí ètò ní òru, wọ́n á ti fi hàn wọ́n. Kí n tó sùn náà lọ bí aago 4:30 àti tó ti jí pápápá kánmọ́kánmọ́ àti dìde lẹ̀. Ìsọ ìtàn nípa Ìlọrin, Labib ń sọ bí ẹni wípé ó mọ ohun tó ń sọ tí ò sì mọ ohun tó ń sọ. Labib ń sọ ìtàn lókà. Ṣe mọ̀ pé èèyàn máa sọ̀tọ̀ ìtàn lókà téèyàn bá ń pààlọ́ agboolé tí ó wọlé lágboolé àmọ́ tí ò ní wọlé ní ìlànà ti gbogbogbò. Ẹ mọ̀ pé téèyàn bá sì ti rẹ́ni jáàyàn, yóò máa pàlọ́ rẹ̀ lọ ní àsìtòun tọ̀kẹ́rẹ́ jó mi jó, yóò máa pàlọ́ rẹ̀ lọ ní. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ kò kọjá ibi tá a ti ń sọ tí ò gbọdọ̀ jáde, tó bá jáde àwọn tí ó béèrè ń bẹ. Yorùbá léégún tó bá ti jáde tí kò láì wò. Mo wá fèsì níbi tá a bá dé àti bá a kọjá ìlàjì díẹ̀ tí Labib ti ń sọ ìtàn Ìlọrin fún wa, tí ń pààlọ́, tí ń pe Àfọ̀njá ní ààrè pé ńgbà táfàjẹ́ ó dé sí Ìlọrin, ọba àwọn kan ṣàǹsọ rádaràda, ẹ mọ̀ọ́rọ̀ wọn tí wọ́n máa ń pa. Subhanallah. Islam ò rí báyìí, ilẹ̀ Yorùbá ò rí báyìí. Nígbà àwọn Fúlàní ìdè náà lẹ bẹ̀rẹ̀ òṣì, lẹ bẹ̀rẹ̀ sí ní dàtàrú ní ìlú tí bàbá èèyàn tó ti jẹ baálẹ̀, tí bàbá tó bí òun ti jẹ baálẹ̀, Tí bàbá rẹ̀ kẹta ti jẹ baálẹ̀. Ládìrín ní baálẹ̀ Ìlọrin. Ládìrín ní baálẹ̀ Ìlọrin àkọ́kọ́, Àfọ̀njá ní baálẹ̀ Ìlọrin ìkẹrin. Apá wa rí ẹni tí gbogbo yín respect tẹ́ ẹ̀ lè jáde, tí mo sì mọ̀ pé o ò tó bẹ́ẹ̀, tí wọn ò bí ọ dáa tó bẹ́ẹ̀, kọ́ ọ jáde kó o ní pé ìwọ Sheikh Adam pa nínú tírà rẹ o. Tá a bá wá rí Sheikh Adam kó kọ́ sínú tírà rẹ̀ ni pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o, Ládìrín ló tẹ̀ lọrin. Àbá máa dára wa láàmú gan, torí Ìlọrin ò ní fẹ́ gbà, Ìlọrin ò ní fẹ́ gbà tẹlòmíì àfi tiwọn. A sì wá dúpẹ́ nínú ilé ọ̀rọ̀ jáde. Bàbá wa Mustapha Sunusi Sugulul, ọmọ Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ obì ní bàbá. Bàbá tó bí bàbá wa Mustapha Sunusi Sugulul, àáfàá tó lòun náà. Mustapha Sunusi Sugulul ló wá kí ó lọ́dọ̀ bàbá wa Sheikh Adam. Lára àwọn ọmọ kí bàbá wa Sheikh Adam tó ṣe pé èèkàn ni wọ́n, ọ̀kan ni wọ́n. Bàbá wa láwọn ọmọ kí ó tó já àwọn àgbà ọmọ kí ó tó jẹ́ èèkàn, àtúmọ̀yẹ ọmọ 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 kéwú, àtúmọ̀yẹ àwọn tó àwọn kan bẹ sáfù wájú onípele pele sáfù ní àwọn ọmọ kí bàbá wa Sheikh Adam. Àwọn tí wọ́n bára wọn lé kéwú bẹ, àwọn tí wọ́n bára wọn lé kéwú bẹ, àwọn tí wọ́n jọ wà ní yàrá akẹ́kọ̀ọ́ kan náà ń bẹ. Mustapha Sugulul, lára àwọn tí bàbá wa fọwọ́ wọn sọ̀yà, bàbá ní tí òun bá dọ́run, tọ́lọ́run bá bi òun pé kí ló ń lọ sí láyé, ah, títóbi Ọlọ́run. Bàbá ò ní sọ yí pé iye èrú báyìí mo kí, iye àwẹ̀ báyìí mo gbà, sàká báyìí mo yọ, iye ọmọ báyìí mo kọ́ lé kéwú, èmi mo dá mọ́ríkà sílẹ̀. Èyí tí ń sọ tọ́lọ́run bá bí pé kí èmi mo kọ́ Mustapha Sugulul ní kéwú. Ah, bàbá yìí kéwú, ó sì mọ kéwú, ó sì yanjú. Lára àwọn tí wọ́n máa ń pè lágbàáyé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn láyé, lára àwọn tí wọ́n máa ń fún ọ̀nà ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ẹni Mustapha Sunusi Sugulul. Òun ló ní ilé ike Dáàrú Dáwà nísọ̀lọ̀. Lahanatulai alali kasibin. Èmi lọ bá bàbá torí mi gbé nísọ̀lọ̀, mo gbé ní nọ́mbà 4 Agbábíàká nísọ̀lọ̀, níbi tí mọ́sálásí Sínátù Yusuf wà nísọ̀lọ̀, èmi gbé bẹ́ẹ̀. Bàbá wa ṣe wáàsí kan, mo wá gbọ́ wọ́n fi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn àáfàá àti wáàsí nígbà tó wà láṣẹlẹ̀ lọ́rọ̀ àwọn eléégún kan àtàwọn àáfàá ní Èkó jẹ́ bọ́ọ̀dà tẹ́ni pé òun ó kírun tẹ́ni kó kù lé bàbá rẹ̀. Bàbá wa ṣe wáàsí, wọ́n wá dákọ̀ àwọn bàbá tí wọ́n bẹ̀ pé àwọn àáfàá mẹ́tàlá wọ́n ṣe wáàsí láti ìṣáì sàárì ní ọ́ làwọn ń jà. Mo wá lọ sí sọ̀lọ̀ láti lọ kí bàbá. Sẹ́wọ̀n nígbà pọ́ máa fáà ní ní gbé lọ́kẹ̀ mi pẹ̀lú gbogbo mo ṣe ń wá nẹ́tíwọ̀kì kí ayé ń gbà náà. Sẹ̀wọ̀n gbé ìbájọ́ máa fáà gbogbo tí wọ́n ṣe ní bá sọ gbà mọ́ àkékeré gbogbo bá lọ bì kan pé máa fẹ́ kànlẹ̀kùnlé àfáà kan yóò rò mí lójú àbí yóò bà mí lẹ́rù láti wọ̀. Ẹ̀ẹ́n lè dá àwọn bàbá tèmi ló kọ orí, wọ́n fowó kọ orí lẹ̀ fún wa. Mo wá lọ kànlẹ̀, mo wá lọ sí ibẹ̀ mùsálámù gbà mọ́ra mi, mo fẹ́ rí bàbá ni ẹ̀sọ́ pọ́ máa fáà mẹ́ta là á títóbi Ọlọ́run. Bàbá náà sì dà pọ̀ torí bàbá wa Mustapha Sunusi Sugulu wọn ga, wọ́n wá wà lókè lọ́fíìsì wọn ní Dáàrú Dáwà nísọ̀lọ̀. Wọ́n sì tẹ́ ìtẹ́, wọ́n wá rọ̀pọ̀ kú sórí ìtẹ́. Mo sì lọ bá wọn, àìnú wọn dùn gan, wọ́n kí mi, wọ́n béèrè àwọn àáfàá, wọ́n sì gbogbo ẹ̀. Àmọ́ ní mo gbọ́ wá sí ní tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi dákọ̀ àwọn bàbá mo fi ní wá kí yín. Mo sì kí bàbá ńjọ́ náà lọ. Bàbá yìí náà kọ tírà torí gbà mo wà nísọ̀lọ̀, tẹ̀síìrì wọn ni mo máa lọ ń gbọ́. Gbogbo àwa tá a tiẹ̀ wà nísọ̀lọ̀ àníbòmí tá a ti lọ gbọ́ tẹ̀síìrì tí bàbá wa Mustapha Sunusi Sugulu ni. Àfẹnjọba tó lọ ti Central Mosque Ìsọlọ̀ àtàwọn míì bẹ́ẹ̀ tó bá tún wà bẹ́ẹ̀, àwọn Ansarudeen náà ń bẹ. Mo sì ńlá máa ń gbọ́ bàbá ẹ̀kọ́ tírà nípa ìtàn Ìlọrin. Ọ̀rọ̀ tí àáfàá rẹ̀ sọ, òun náà tó kí lẹ́yìn pé o Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni. Bàbá wa Sheikh Adam wọ́n dá akọ pé ẹni tó tẹ Ìlọrin o, ọkùnrin kan ní o torúkọ rẹ̀ máa ń jẹ́ Ládẹrin. Wọ́n kọ́. Bàbá sì tó sọ pé lẹ́yìn ìgbà tí Ládẹrin kú o, ọmọ rẹ̀ kan ń bẹ o tá à ń pè ní Pàṣìn, ó jẹ baálẹ̀ tẹ̀lé. Lẹ́yìn ìgbà tóun náà kú o, ọmọ tiẹ̀ náà o, Alùgbìn, Àpèjálẹ̀ ní Alùgbìfóòsà, òun náà tó jẹ́ o, kó tó wá ka Àfọ̀njá ọmọ Alùgbìfóòsà, òun náà tó jẹ́ baálẹ̀. Bàbá Sheikh Adam ló kọ́ tírà ni tí sì ń bẹ ní láìbírì mọ́ríkàsì. Ìnìgbà tí Sheikh Habib fi sọ̀rọ̀ sẹ́mọ̀ pé kìí ṣe gbogbo àáfàá ìní ó dàbí àáfàá wa Jackma. Èmi máa ń sọ gbogbo ìgbà, kò sí tó jẹ́ mi ó láìka àáfàá wa Jackma. Ìní wípé kéèyàn sọ̀rọ̀, kó ṣe àṣìṣe, kó sọ̀rọ̀, kó sì jáde wá. Ẹ wò gbà tọ́rọ̀ wàhálà ń ṣẹlẹ̀ tí ń ba gbogbo wa nínú jẹ́, téèyàn lè fẹ́ máa sunkún, tí àáfàá wa Jackma sọ àrò àsọjánu. Nígbà tọ́rọ̀ ṣe parí, àáfàá wa Jackma táwọn gan bá rántí sì tún máa ba àwọn nínú jẹ́. Ìmọ̀ ń rí bẹ́ẹ̀ torí nígbà tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, ń bìjà àáfàá mi, ń bìjà lágbájá, ń ṣe gbìnrín kan, á ti wá gbàgbé pé nǹkan kan náà ni wá. Ọlátọ́lọ́ ń ṣe fún Ìlọrin, Ọlọ́run fún yín ní Sheikh Adam, Ọlọ́run fún yín ní bàbá wa Kamalidin. Tí ìlú mi ń bẹ lọ́n kóhùn ó ní áàfù ìràwọ̀, Ọlọ́run á fún yín lẹ́ẹ̀kan méjì lẹ́ẹ̀kan náà lásìkò kan náà tí ò wọ́pọ̀, kò wọ́pọ̀ láyé, kéèkan méjì ó sì máa lògbà kígbà àwọn ọmọ sì tán lẹ̀. Ah, Allahu Akbar. Ah, àwọn èèyàn èyí kí ni kọ́lọ̀ ń ṣàánú wa pẹ̀lú àwọn fóun wa táwọn ẹ̀ bá ti pè bẹ́ẹ̀, a máa wọlé fúnra rẹ̀. Bọ́lọ̀ ń ṣe kẹwàá tó náà la ṣe wá jà tó. Ilé ìjẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ríran rí wa, gbogbo àwọn tí ò yẹ kó máa wẹnu sí Islam lára, torí pé Ìlọrin ni Mákà ilẹ̀ Yorùbá nídìí ìmọ̀. Ọ̀rọ̀ òsì yẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ kéékèèké àfáà, ọ̀rọ̀ òye yín, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké àfáà, ọ̀rọ̀ òye yín, ọ̀rọ̀ yé àwọn àgbà àfáà. Kì í sí gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń fèsì. Tá a bá sì fẹ́ fèsì lórí ọ̀rọ̀ kan tó bá ṣẹlẹ̀, bọ́rọ̀ bá ṣe lọ ní ká sọ, à ń sọ̀rọ̀ látara bẹ́ẹ̀. Labib Lágbàjì ọ̀nlànà kásá sọ̀rọ̀ sí Professor Wọlé Ṣóyínká. Ní ayé tí wọ́n bá ń rètí èèyàn láyé, à ń rètí àwọn àáfàá, à ń rètí àwọn pásítọ̀ fún ìjọ, ṣùgbọ́n ní ìlú, ìlú fúnra ẹ̀ ọmọ rètí èèyàn. Fún àpèjúwe, èmi jẹ́ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ìlú Ìbàdàn rètí mi, ilẹ̀ Ìbàdàn rètí mi, wọ́n tò mí síbi tí wọ́n ń to àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn bọ̀rọ̀kìnní èèyàn sí, pé àkún ọwọ́ rẹ o, Olúbàdàn ló ní. Ìkan ọwọ́ rẹ o, Olúbàdàn ló ní. Ṣẹ̀gẹ́ ọwọ́ rẹ o, Olúbàdàn ló ní. Iyùn ọwọ́ rẹ o, Olúbàdàn ló ní. Olóyè Olúbàdàn ni ọ́. Ìlú rètí mi, kìí ṣe tọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìlú ni. Tí wọ́n bá wá ń rètí èèyàn ní ìlú, ní àgbáyé, ní Áfíríkà, Professor Wọlé Ṣóyínká, wọ́n rètí ẹ̀ ju gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá lọ àti ní Nàìjíríà, torí yí pé kí ni àmì ẹ̀yẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kìí ṣe ti ilẹ̀ Yorùbá àbí ti Nàìjíríà nìkan, àgbáyé ni. Nobel laureate. Nínú àwọn tí wọ́n máa ń pè sí àjọ ìṣọ̀kan àgbáyé tọ́rọ̀ bá dàrú, bá ń béèrè ọba wa mélòó wọ́n ti pè sí o, àwọn àáfàá wa mélòó wọ́n ti pè sí o láyé. Wọ́n ń pè wọ́n nílẹ̀ Lárúbáwá, wọ́n ń pè àwọn tó jẹ́ àáfàá, wọ́n ń pè àwọn tó jọ́jọ̀gbọ́n, tó ṣe pé látara ìmọ̀ wọn ni wọ́n ṣe fún wọn ní Nobel laureate. Ṣùgbọ́n tẹ́yìn ọba mọ iyì èèyàn, àwa àkọ́kọ́ jẹ́ ọmọ iyì èèyàn. Èèyàn lè má mọ ohun tó ṣe, ó lè má mọ ohun tó sọ. Tí Professor Wọlé Ṣóyínká àti Emir Ìlọrin tí ẹ bá jọ ń fa ọ̀rọ̀ mọ́ wọn ra wọn lọ́wọ́, wọn náà wo Wọlé Ṣóyínká, ó kàwé ọ̀hún, kàwé ọ̀hún náà, gbogbo àti gbogbo orun ló di funfun tán. Irun funfun rẹ̀ tòní Àgbà ń bẹ ń bẹ, àgbàlagbà ni, kìí sọmọdé. Arúgbó ni, àmọ́ kìí ṣarúgbó kùjọ́kùjọ́. Yorùbá tó ní arúgbó kùjọ́kùjọ́, ó ti dàgbà, ọjọ́ ti dalẹ̀, ó ti dókè, ó ti ń da free. Ẹlẹ́ẹ̀kejì, ìwà jẹ́ lọ́rẹ́ rẹ̀, ǹjẹ́ ọ̀jọ̀gbọ́n láyé, gbogbo Áfíríkà, gbogbo àgbáyé ìlú ń wárí fún un pẹ̀lú tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Kò síbi tí ò lè lọ láyé, kò síbi tí wọn ò ti lè pè, kò sórílẹ̀-èdè kan tí wọn ò ti lè wárí fún un. Jẹ́ ń fún ọ lápèjúwe, torí tí n bá dákọ emir ìlú Ìlọrin, kò ní í yí ọ̀pọ̀lọpọ̀. Wo bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Kódà ní Nàìjíríà ń bì, àwọn ìlú míì bẹ tí wọn mọ̀ pé nìkan ń bẹ tí ń jẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn nínú Nàìjíríà wa. Bẹ́ẹ̀ náà ni ní Nàìjíríà wa, àwọn ìlú míì ń bẹ tí wọn mọ̀ pé nìkan ń bẹ tí ń jẹ́ emir Ìlọrin tí wọn ò tiẹ̀ gbókọ rẹ̀ rí. Ṣùgbọ́n kárí ayé, kò síbi tí wọn ò ti gbókọ Professor Wọlé Ṣóyínká. Àmì ẹ̀yẹ tí wọ́n fún mi, tó bá di ogúnjọ́ oṣù tó ń bẹ̀ ní ó pé ọdún 2, orúkọ mi wọ́n fi ṣọwọ́ sí United Nations àti àwọn àjọ míì lágbàáyé, tó ṣe pé láti àwọn àjọ tó ṣe pé àwọn ọ̀jọ̀gbọ́n, gbogbo àwọn àjọ̀gbọ́n yìí náà ni wọ́n ń bẹ nínú United Nations, àwọn wọn bu ọwọ́ lù. Torí ńgbà wọ́n fún mi ní lẹ́tà yìí pé wọ́n ó fún mi lámì ẹ̀yẹ àgbáyé, Global Award, wọ́n wá ní kò tí ì dé, pé wọ́n ń sáìn rẹ̀ lọ́wọ́, wọ́n ń gbé yẹ̀wò, wọ́n ń ṣe gbogbo ẹ̀, iye àwọn tí wọ́n bu ọwọ́ lù. Nígbà wọ́n dé lóòótọ́, mo ní pé àwọn èèkàn márùn-ún láyé ni wọ́n bu ọwọ́ lù. Ká tó wá sọ ti Professor ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Tí bàbá wa Wọlé Ṣóyínká àti bàbá wa Emir ìlú Ìlọrin bá wá ń fa ọ̀rọ̀, kọ́mọ̀tì ẹ̀ jẹ́ lọ́rin ilẹ̀ Yorùbá, kó jẹ́ Sultan of Sokoto, ọmọdé máa ń wo àwọn àgbà ni. Jẹ́ ilé ọ sí ọ. Tí Professor Wọlé Ṣóyínká bá pe Emir ìlú Ìlọrin ní ìsinyìí pé, "Emir ìlú Ìlọrin, mò ń bọ̀ Ìlọrin, mo fẹ́ wá rí ọ," o lè déwájú emir, o lè débẹ̀. Àbí bàbá wa Emir ìlú Ìlọrin ló wá sábẹ́òkúta ni, ó wá sẹ́kọ̀ọ́ ni, àwọn àti Professor Wọlé Ṣóyínká jọ pàdé, wọn ò tún jọ kíra wọn, wọn jọ sí dáadáa. Wọn tó wá lè déta kó kálukọ́ máa sọ èrò rẹ̀. Níbi táwọn àgbà méjì bá sì ti ń sọ̀rọ̀, ọmọdé máa ń kẹ́kọ̀ọ́ ni. Àwa mo máa sọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, èyí tó bá àwa tá a bá jẹ́ tiwa, bóyá ọ̀rọ̀ tẹ́ ń sọ kò kàn wá, ìgbà ké a máa mú bẹ̀, ọ farabalẹ̀ gbọ́, ó gbé ẹ̀mí bàyáàsì dànù, ọ farabalẹ̀ gbọ́, ọ gbọ́ tó, ọ gbọ́ sí, ó wò ó sì wo ìjọ mi ń bẹ, ọ̀rọ̀ mi ń bẹ, bí wọ́n ṣe sọ́ngbà náà kò ní lápá létí rẹ, ṣùgbọ́n yóò wúlò lọ́jọ́ iwájú. Ló jẹ́ pé àbálà ń dànù, àìdá alábàánù tó rábàá rẹ lé, ó lè wúlò lọ́jọ́ iwájú. Ló dábàá pé ẹ ọ̀rọ̀ tó sọ́njọ́ sí wá ṣàlàyé ẹ̀ fún wa. A gbọ́dọ̀ ṣọ́ra lórí ọ̀rọ̀ tá a bá ń sọ, débi wípé Professor Wọlé Ṣóyínká, àbùkù tó o bá fi kàn án, bí wọn náà ò ṣe fẹ́ kí wọ́n fi àbùkù kan Emir ìlú Ìlọrin, tó bá fi àbùkù kan Professor Wọlé Ṣóyínká, ó ti fi àbùkù kan Abẹ́òkúta, ó fi àbùkù kan ìpínlẹ̀ Ògùn, ó sì fi àbùkù kan gbogbo ilẹ̀ Yorùbá téèdé Yorùbá Ìlọrin. Wọlé Ṣóyínká yìí ṣe mùsùlùmí, mùsùlùmí lèmi, ṣùgbọ́n bàbá tèmi ni. Jẹ́ ń lè sí ọ nílẹ̀ Yorùbá, à ń lọ́ba tó jẹ́ Muslim, à ń lọ́ba tó jẹ́ Christian, à ń lọ́ba tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀. Tó bàbá wa pàṣẹ, á tẹ̀ láṣẹ ọba. Ẹ wo ojúde ọba tá à ń ṣe ní Ìjẹ̀bú. Ọlọ́run jẹ́ kí bàbá wọ́ pẹ́ fún wa. Àwùjalẹ̀ Ìjẹ̀bú, tí bàbá wa bá wàjà, tí wọ́n bá jẹ Christian láwùjalẹ̀ sẹ́yìn ní ká dójúde ọba dúró, òun náà ni ó sì wà tí ó sì jókòó gẹ́gẹ́ bí ọba. Ìjọ kejì léyà là ń ṣe ìdúpẹ́, ìfẹ̀mí ìmoore hàn, ẹja lọ yọ sílé ọba. Báwa ọmọdé náà ṣe máa ń kóra wa tá a máa yí ilé ká, ẹja lọ sílé ọba ìlọsọ, a sì wàá fẹ̀ lójú.
Ṣèbí náà làwa Ìlọrin náà ti kásá rẹ̀, làwa náà ti bẹ̀rẹ̀ dọ́bà. Sáà ń ṣe dọ́bà ńlọrin, ọdún wo ló bẹ̀rẹ̀? Ọdún wo dọ́bà bẹ̀rẹ̀ tá a bẹ̀rẹ̀ ńlọrin? Ṣé ń gbà wá bẹ̀rẹ̀, ṣé kò yẹ wá? Àtẹ̀tọ́jọ́ ọmọ Ìlọrin àti etí èso ọmọ Ìlọrin, gbogbo wọn ni wọ́n wà. Oríṣiríṣi àṣà ni ẹ bá débẹ̀, wọn ò sọ pé kínní. Ṣé àwọn nígbà ìbílẹ̀, àwọn Àfọ̀njá wọn ní gbogbo àwọn ẹ̀tọ́ wa, wọn ò gbé kòkò wá táwọn náà mú gbálẹ̀ tí wọ́n ń yan báyìí. Mo rí nígbà èmi wà lọrin. Àṣà ni. Ní tá a bá sì lè ṣe, tá a bá fi lè gbé àṣà ga, kò sí láì fi bẹ̀. Tá a bá ń ṣayẹyẹ ọ̀tọ̀, ká wá jọ, ká wá mọ tá a sọ, torí pé ọ̀rọ̀ míì bẹ tá a sọ tí ó jẹnu wa lọ. Ẹ́mbáàsì jó ní wàásí tó ń lọ káàkiri, ń lọ bí òun lọ ọ̀hún, kó ṣọ́ra. Ọ̀sọ́ náà tán náà wá sọ àwọn ọ̀rọ̀ kan bẹ téèyàn bá sọ, kọ́mọ́dé pé wọ́n èèyàn máa kó kinní kan rìn wọ́n pọ̀. Ìran Yorùbá èsì ìran apààyàn lọ wò tán Yorùbá, ẹ̀wọ̀n Fúlàní náà lápààyàn, Yorùbá èsì apààyàn, Yorùbá èsì apààyàn. Ǹjẹ́ ká gbọ́ Labib Lágbàjì láti bẹ̀rẹ̀ kó bá má gbà wá lásìkò, torí wákàtí 2 ní lálẹ́ àná lóru àná. Sẹ́mi tára ń kan lánàá, ara ń kan mí gidi gan, torí wípé owó epo wọn. Àná yẹn náà mo kéde wípé mi ò lọ sí rédíò program kankan mọ́, torí owó epo, wíwo epo ló ti pọ̀ jù. Àwọn ọmọ tó bá wá bá wa náà ní àáfún lówó ọkọ̀ padà. Kò síjọba kankan tí ń sanwó. Gbogbo tá à ń ṣe kò kà àwọn aláṣẹ wa, kò kà àwọn sẹ́nítọ̀ wa, kò kà àwọn nọ́rẹ́bù wa, kò kà àwọn alága wa, kò kà gómìnà wa, kò kẹ́ni kankan wa. Jọta sì ti ń ṣe ìròpẹ́ rí kéde bóyá eré polówó ọjà kan tá à ń gbé pé á ibẹ̀ ní kú ti ń rówó, àmbásádọ̀ iléeṣẹ́ kan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ bá dé tí ń bá lo ìpolówó ọjà wọn, ìjọ ọmọnìyàn ni, mi ò gbowó lọ́wọ́ wọn. Tí lórí aláàjì mi náà lówó aláṣọfin ní pàkátà ìjọ tó bá tó wá tí ń bá tó bẹ̀rẹ̀ sí ní polówó àbẹ́ àpè tí aládìẹ bọ́lá ṣe dé mi nù. Àwọn yẹn dẹ̀ mọ̀ mi, wọ́n fáwọn èèyàn lọ́jọ́ rẹpẹtẹ lọ́fẹ̀ẹ́. Màá sọ fáwọn èèyàn ètò tí mo bá ṣe, ẹ lè gbé, ẹ bá gbé sórí péèjì, ẹ bá gbé sórí kinní kan, mi ò kò sí copyright nínú iṣẹ́ tèmi. Ọmọ àfáà lèmi. Bẹ́ẹ̀ bá pè mí lẹ́nu Ọlọ́run, tèmi ò dájú pé mi sọ̀tọ̀ Ọlọ́run. Mo lè má sọ pé wà níyì ní mí, àmọ́ sì bẹ́ lọ́run àlìjẹ́nà fìdáùsì kàtà àlìjẹ́nà bá mọ bẹ́ńbẹ́ báyìí. Sẹ́sẹ̀ mi sà ti lè dúró lé lórí, ọ̀tẹ̀ mi lọ́rùn ju kí n má wọ náà lọ. Ẹrú mi mọ́ nínú páálí àlìjẹ́nà, ọ̀tẹ̀ mi lọ́rùn ju kí n má wọ náà lọ. Kí Ọlọ́run ní sí wa lẹ́nu náà. Ẹ já gbọ́ Làbíbù pẹ̀lú àlọ́ rẹ̀.
Sá Àfọ̀njá ló kọ́kọ́ dé lọrin.
Kọ̀ǹfàmù ló tún gbóhùn.
Àfọ̀njá bá àwọn èèyàn ńlọrin bí. Malamba ní Amina, Malama Walina, látẹ̀bùsù bẹ́ẹ̀ nana, máa kẹ̀nà mádìfúnà. Ó ní Malamba ní Amina, ìyẹn mọ̀ ìyá wáyé, ẹ ṣe sùúrù fa.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Malama Walina, ìyẹn èèyàn wa tájọ́ ń ṣe, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Látẹ̀bùsù bẹ́ẹ̀ nana, máa kẹ̀nà mádìfúnà. Látẹ̀bùsù bẹ́ẹ̀ nana, máa kẹ̀nà mádìfúnà. Ìtìgbà ti bò mọ́lẹ̀, ẹ má wù. Àwọn ọ̀rọ̀ tígbà ti fẹ́ lọ, ẹ má wù. Bàbá wa Àfọ̀njá, wọ́n wọlé yìí wá, wọ́n wá ràn sí wa ni.
Ẹ bàbá yìí Wọ́n wá rẹ̀ sí wa, ibi ìparọ́ ni.
Nígbà tí wọ́n ní pọ́blẹ́mù ní Ọ̀yọ́, wọ́n ń jà pẹ̀lú àwọn ìran wọn. Wọ́n wọlé yìí wá, wọ́n ti ń gbúrò báwọn kan wà níbí.
Ṣe gbọ́?
Táwọn náà ti ń sọ̀kalẹ̀, tó ti ń péjọ, àwọn èèyàn kan wà níbí tó ń jẹ́ lágbára. Wọ́n wá ìrànlọ́wọ́ wá nù ìlú yìí ni.
Wọ́n ti ẹ̀dá ẹran wá ní ẹ̀ pé Fúlàní ló dẹran wá ni.
Wọ́n bá ní. Ọjọ́ ìṣekúṣe wọ́n bá ní. Sọlágbẹrú wọ́n bá ní. Olúfàdí wọ́n bá ní. Àwọn Gàmbàrí yẹn, àwọn Haúsá tó kọ́ níbẹ̀ wọ́n bá wọn ní. Adéwọlé wọ́n bá ní.
Torí àwa tí a wò lánàá, gbogbo eléyìí mo ti ṣàlàyé, wákàtí 2 ní lánàá mo fi fọ́ gbogbo àwọn eléyìí sí wẹ́wẹ́wẹ́. Torí nígbà táwọn ọmọ kéékèèké aláàlọ́ bá ń sọ̀rọ̀, àwa àgbà òpìtàn, àwọn ó sì dá sí i. Tó bá ṣe pé ti wá sí ní nísìn, gbémi náà ó ṣe jókòó ní tí ń kàwọ́ gbé gbéra bí àtọ̀ọ́lé tí mo wo ẹnu Làbíbù pé àáfàá ní kí làáfàá wa fẹ́ bá wa sọ, ṣùgbọ́n bí ìtàn aláàlọ́ ni ọ́.
Tó wá dé báwọn ẹlẹ́yìn inú àfẹ́ kó fẹ́ jọba. Ókè, ó dáa, tó bá gbé sìbákà sìbákíyà pé kéèyàn kọ́ débi ṣáájú yẹn lára fi jọba, kì í sàwọn ní òjè. Ojú ìṣekúṣe ó wà mẹ́ dáadáa, ó wà mẹ́ Adéwọlé, ó wà mẹ́ Sọlágbẹrú, ó wà mẹ́ Olúfàdí, ó wà mẹ́ àwọn Haúsá ń gàmbà rí bẹ́ẹ̀, wọn náà nílé Sẹ́ríkì, ó wà mẹ́. Nígbà tí èèyàn ní méjì mẹ́jọ ṣáájú ẹ̀ débi kan, kó wà ní wọ́n ló jọba, kó wà ní wọ́n ló colonize ìlú yẹn. Ẹgbẹ́ ọ̀nà tó bá gbé ẹ̀kọ́ nítorí yín rí ẹja wa.
Ṣe mọ̀ pé olódò ṣe láwọn àáfàá yìí, wọ́n sì ní làákàyè.
Èyí tí bàbá wa ìjọba tó sọ yìí náà.
Àwọn àáfàá nílà ṣe mọ̀ tí máa ń dùn mí ni wípé wọ́n ké tíra o. Ìyẹn ọ̀wá bẹ́ẹ̀ bá dúró lórí ilẹ̀ kan, ẹnìkan ní ọ̀sà àtúlẹ̀ fún yín. Àbí nígbà tí mò ń bọ̀, mo bá rọ ìpẹ́, mo bá rọ ìlú mi sápò, mo kàn débẹ̀, mo bá dà sórí omi, ilẹ̀ bá ń fẹ́ bí àlọ́ ọjọ́ sí. Ẹ má jẹ́ gbà wá lásìkò, mo ti tú gbogbo eléyìí lánàá, ẹ lọ wò ó.
Ẹ tó gé kẹtó gé jáde, kẹtó já wa.
Bàbá Wọlé Ṣóyínká tí ń sọ̀rọ̀ kú sọ yẹn, bàbá pòfẹ́sọ̀ yẹn, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Ṣẹ̀gbọ́n kan, bàbá wa Wọlé Ṣóyínká tí ń sọ̀sọ̀kúsọ nígbà òpè yẹn, bàbá tó ní sọ̀sọ̀kúsọ, wọ́n lè bú àgbà, ó sì láṣọ oore lórí kọ́. Agbájé ó kéré nílọrin, ó láṣọ oore lórí kọ́. Èyí sì máa fi làákàyè sọ̀rọ̀ nítorí sọ ẹjọ́ ẹnu ẹ lọ, nítorí sọ ẹjọ́ ẹnu ẹ lọ. Kò sì gbà tá a bá tó ń dá bí ẹdun tá à ń rọ̀ bí òwe, tá a bá lẹ̀ mọ̀ ń wá yọnu ọba ìjọ owó pè mí pé kí n wá jẹ oyè àárẹ̀ òpè tán. Ẹlòmíì gbé 10 million lọ bó Olúbàdàn, Olúbàdàn fún oyè Ìbàdàn lọ́wọ́n jù. Ọ̀nà 10 million wọ́n èfọ́ lóyè oyè Ìbàdàn lọ́wọ́n jù nílẹ̀ Yorùbá. Kò sì sí ní tó burú, a máa fowó du oyè níjọ́ táyé ti dáyé ni. Ìnìbíkúnlé fi sọ pé àìfowó du oyè alágbára, pé lásìkò èmi lọ́tọ́ sí bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ fowó du ẹ, kò sẹ́ni tó rí ẹ̀gbẹ́ balógun nínú yín. Wọ́ọ́rọ́wọ́ wọn sì pè mí ìtẹ́lómi, bàbá wo Olúwo ní Lájí Abbas. Olúbàdàn pẹ̀ pé wọ́n fi ọjọ́ yìí à Lájí Abbas tó bá bá lọ́wọ́ rẹ lọ fi ṣe sàárà, máa dúpẹ́.
Ẹ sọ pé Àfọ̀njá kò bá àwọn èèyàn ń bí. Ṣé Alimi wà ní kú ọ níbẹ̀ yẹn? Ọ̀rẹ́ mọ̀ lọ. Wọn ká ní pé Alimi bá dún kú ọ ni, Àfọ̀njá bá wọn lù yìí ni. Ibo ni kú ọ síbí?
Inú Ìlọrin.
Ńlọrin náà yìí náà. Bàbá Olúwa náà lọ sí kú ọ. Náà lọ mú ṣé Alimi ọ̀gá. Kí ní ipò kọjá kó wà nù igbó ń bì?
Ká lọ.
Ká lọ nù ìlú. Nígbà tó sì dé nùlù kọ̀pẹ́ rẹ̀ náà ni ọ̀rọ̀ ìmọ̀ràn pẹ̀tọ̀ ọ̀rẹ́ mi tó gbé ọ̀rẹ́ ni Àfọ̀njá jẹ́ sí Olúfàdí tọrọ bá wọn nùlù ni pẹ̀tọ̀ pọ́blẹ́mù tí mo ní ní ìlú wa, mo fẹ́ kí ẹ lọ gbèjà mi lóhùn.
Ìlọrin ẹsẹ̀ ìlú bàbá rẹ̀.
Ní Olúfàdí fi mú
Làbíbù.
Àfọ̀njá lọ bá
Làbíbù.
Kálọ̀ fún Wọ́n ṣàdúrà fún pé ọkùnrin tó ń lọ́jà yóò borí.
Ṣé Alimi sì ṣàdúrà fún?
Wọ́n ti fún ní àwọn ọmọ ogun Fúlàní táwọn ogun jà.
Mo ti ṣàlàyé Ẹjọ́ mọ̀ àlọ́ mo ti ṣàlàyé rẹ̀.
Ogun Fúlàní máa ń ta ọfà ní. Àwọn Yorùbá lẹ́yìn kan sájà kanáà ló ń dé. Nígbà tí ìbàjẹ́ súnmọ́ lágẹ̀ ọ̀kan, mo ti gbé ọ̀fà fún ọ ní ojú.
Ẹ̀fọ́ kò yọ ọmọ ẹ̀rọ àwọn òṣèlú lọ́fà.
Fún ìrẹsì kúrò rẹ̀ Ló ti yé làwọn Fúlàní ní sáà ní kí wọ́n tẹ̀lé wọn lọ sọ́yọ́. Nígbà tí wọ́n fi dọ́yọ̀, wọ́n wíìnì ká tó dé, sáà níbi tí kú. Ó sì lọ́mọ Abdulsalami.
Wọ́n tan náà.
Òun lọ́mọ sáà límì. Àwọn òkè ọmọ àfàlà ńlá tó gbé sáà límì nígbà tó kọ́ dé bá ìdí àfẹ́mọ̀ náà dé sí tí wọ́n dúró ń bẹ̀. Tó yá, wọ́n wá àwọn èèyàn tí wọ́n jọ tí wọ́n káàkiri wọn ò rí wọn kí àwọn eléyìí wọ́n bá lọ sí ayé gírígbọ̀n bíi Òkè Súnà níbẹ̀ yẹn bẹ́ẹ̀ ni gbogbo àwọn afa pọ̀ sí gbogbo àwọn sọlágbẹ̀rú kankan.
Álímì gan ló tulẹ̀ fún
Ọgbà àwọn ọgbà sọlágbẹ̀rú lè pèsè Yorùbá bí àwọn Bọ̀rọ̀nù bí kankan Olúfàdí, Fúlàní ni wọ́n. Ká ní pé èèyàn fẹ́ sọ pé wọ́n yẹn pé sìbàkíyà àwọn eléyìí wo ló tọ́ sí? Ó dá kó sọ ọ̀nà tí ìjẹ́ ìlú Yorùbá Ìlọrin yìí fi jẹ́ ìlú Yorùbá.
Ọmọ
Òkè ṣé torí pé àwọn ìjà ti wọnú ìlú wa?
Ọmọ pé Gàmbàrí ló ń sọ lẹ́nu. Ṣe gbọ́ Làbíbù? Làbíbù sì ń sọ̀rọ̀ láì ronú jinlẹ̀ kí wọ́n sọ ìdí tí Ìlọrin fi jẹ́ ìlú Yorùbá. Ọmọ pé Gàmbàrí ló ń sọ lẹ́nu, fúlìfúdè ló ń sọ̀hún. Ẹ̀mí àlọ́rin, ẹ̀mí àlọ́rin gan Kò gbọ́ Fùlùfúdè, kò gbédè Fúlàní, Yorùbá lẹ́mìí àlọ́. Èdè mẹ́ta mo lè mọ̀ tẹ́mìí Ìlọrin lè gbọ́: Yorùbá, English, Arabic. Emir Ìlọrin gan gbọ́ Fùlùfúdè. Wọ́n sọ Yorùbá lẹ́nu tó ń béèrè pé kí wọ́n sọ̀dí tí Ìlọrin fi jẹ́lẹ̀ Yorùbá. Tí wọ́n bá délé ẹjọ́ gẹ́, ó ti dera rẹ. Ilé o Làbíbù àbí kí ló kọ rẹ? Ọ̀yá wàá sèdè bí ìtọ́ ọ̀yá lẹ́yìn Lárúbáwá àti kíní tó lówó kéwú àti English, ọ̀yá Yorùbá tó jẹ́ general language yìí Ìlọrin, ọ̀yá wàá sèdè mí o. Bọ́ọ̀dọ́jà lọrin, ọjà ọba wọn ń pè, Yorùbá lọ́mọ gbọ́ kùlà. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n máa ṣe wáàsí fún wa náà ni tá a sì máa gbọ́. Ìdí inú tó ṣe pé ìrọ̀lẹ́ ayé tá a wà tọ́lọ́ ń pè ní wàlẹ̀ asri iná lè zánà làfi kúsrì. Ọlọ́run ní ìrọ̀lẹ́ ayé o, àwọn èèyàn máa bẹ nínú òfò. Ọlọ́run wá fi àyàfi sí pé àyàfà àwọn tó nígbàgbọ́ òdodo tí wọ́n ń ṣe sùúrù, tí wọ́n sì ń sọ òótọ́. Ẹ wo nǹkan, Ọlọ́run ti mọ̀ pé irú àwọn kan ń dá tó pé wọn ò ní lè sọ òótọ́, irọ́ wọn ò gbé lọ́wọ́. Wáàsí ọ̀wá wúlò mọ́, wáàsí òwúlò mọ́, wáàsí the entertainment. Èmi náà fẹ́ sọ̀rọ̀ àtọ̀rọ̀ tẹ́lẹ̀ kẹlòmíì ọ̀dá sí àti ní tí ọ̀yẹ́ kẹlòmíì ọ̀dá sí, èmi náà fẹ́ sọ̀rọ̀. Àwọn àáfàá ń bára wọn jà. Ìyàsẹ́ alúnẹ́kà ọ̀ ń bẹ ní rìmáìndì láti ìgbà yìí ní detention. Ní táwọn àáfàá lè pera wọn tí Sheikh Habib bàbá Mudiru Mọ́ríkàsì lè mú fóònù tí wọ́n ó pe Ustaz Yusuf Adépọ̀jù, tí gbogbo ẹ̀yin àáfàá tẹ́ fi ń ṣe rán dáadáa ò sí tẹ́ lọ bá bàbá wa Emir ìlú Ìlọrin, ẹ pé Yusuf Adépọ̀jù. Emir Ìlọrin ò lè pe Yusuf Adépọ̀jù kó lóun ọ̀daràn. Ká parí nǹkan tá à ń dojú tira wa, kò sáyàfi ẹnìkan kò lè bára wa sọ̀rọ̀. Ká tiẹ̀ wá fẹ́ ká wá fẹ́ kó ká fẹ́ kó kú pé ẹ tiẹ̀ já sọ wọn lẹ́nu. Ó yẹ àní dúró lọ́dọ̀ ọba onílòbù mọ́, ẹ já lọ bá bàbá wa Ọ̀nílé Ifẹ̀, ẹ gbà wá bàbá wa Yusuf Adépọ̀jù lòun àtọmọ wájọ ń fa ọ̀rọ̀ lọ́wọ́n ti di wàhálà. Wọ́n mọ̀dẹ̀ rán ọmọ yìí lẹ́wọ̀n, a lè ṣèyún abánikán dá ká máa bá ní débẹ̀. Bá a bá ń dá ẹ̀bí fún Yusuf Adépọ̀jù, ẹja lọ wo bọ́rọ̀ ìdájọ́ ń ṣe ń lọ láti ilẹ̀, àti pé jọ̀wọ́ la fẹ́ kó gbóná dandan ńlẹ̀. Kò sí wàásí tí ń ṣe lé láǹfààní mọ́. À ń búra wa, à ń ṣe kinní kan ni. Tá a bá bára wa ṣọ̀rẹ́ lónìí, á tún búra wa lọ́la. Ṣèbí Saheed Shittu àti Alikutubi, ṣèbí bí wọ́n ṣe rí nì tí ẹjọ́ ń táwọn jọ ń kìfà wo ẹ tó wo lónìí, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀. Ṣé Ìsìláàmù náà là ń ṣe tí alukurani sì sọ pléplé nínú alukurani? Ẹ má pera yín ló kọ bú, àwọn ó kọ bú, àwọn ní gíjẹ bú, ẹ má pera yín. Tálùkùránì kìlọ̀ fún wa nígbà tó pé wá àsìbi tẹ́ ti gbowó lẹ́ẹ̀ké, ẹ máa pera yín lórúkọ bú. Ọmọ kékeré ó jáde tó ṣe pé tí bàbá rẹ̀ bá rí Mùdírù Mọ́ríkàsì yóò kúnlẹ̀ fún ni, tó ṣe pé tí ẹ̀gbọ́n rẹ̀ bá rí Yusuf Adépọ̀jù yóò tẹríba fún ni. Àwa búra wa, a máa pera wa. Ustaz Jamiu Adégúnwà, Ajagunwà lẹ́ ń pè, oríṣiríṣi okò là ń pera wa. Àtúngbè kúò orí bàbá tó bí Yusuf Adépọ̀jù, àbọ̀ sórí bàbá yìí náà. Wọ́n lè bọ́ àgbà kíkiní kan wọlé kájọ́ mọ́ gbèsè gbogbo ara já ló gbà àmójútó yùn àpera wa kẹ́ ẹ pé kọ́ńfẹ́ nílẹ̀ Yorùbá ń jọ tọ́rọ̀ bá fẹ́ dàrú, àwọn àfọ́ pera wọn, wọ́n lè lọ́yà ẹ pé ọ́ọ̀lù nìbàdàn, ẹ máa bọ̀ nínú ọ́ọ̀lù ọjà àbá nìbàdàn, ní mọ́ṣáláṣí Jímọ̀ ọjà àbá, wọ́n ó pera wọn síbẹ̀, wọ́n kálukú ọ̀wà, wọ́n ó sọ̀rọ̀, wọ́n ń yà àwọn àfáà wà, kò síyun mọ́. Àní gbogbo àwọn ìmáàmù àgbààgbààgbà nílẹ̀ Yorùbá, ìmáàmù kìnnì kan, ìmáàmù kìnnì kan, gbogbo àwọn ìmáàmù ìlú kọ̀ọ̀kan, àní tá à ń pè ní rọ́bìtà. Ṣé rọ́bìtà wá wá wúlò fún wa báyìí? Gbogbo ẹ̀ ń dàrú, ẹ̀ sì gbọ́rọ̀ sáwọn àfáà lẹ́nu, àwọn bàbá yìí ò lè pè yín. Sáfà èmi náà fẹ́ dájọ́, lèmi náà fẹ́ hàn, ó ti wá hàn ọ̀hàn tó sáàsì ní Sambo àsìbúlẹ̀ láì ọ̀hàn tó ṣíọ.
Àwọn tó kọ́kọ́ bá ń kọ́ tó wá dé ìlú ìjẹ́ ọmọ ìlú kan láti kílèmù Ìlọrin pé Ìlọrin jẹ́ ọmọ ìlú kan, kódà Fúlàní ní Ìlọrin tó pé Olúfadé ṣáájú Àfọ̀njá.
Bẹ́ẹ̀ ni nílùú bàbá.
Ẹni tí yẹn bá nù ìlú tó mú ẹ̀rọ àti ọ̀dọ̀ àwọn èèyàn pé ẹ̀rọ àti bá ràn án lọ́wọ́,
Làbíbù, o ò mọ kéwú, olódo ni ọ́, olódo ni ọ́ Làbíbù, o ò mọ kéwú. Mo ti ẹ̀rù pa àfáà lọ, o ò mọ kéwú. Tó o ti ka tí a ṣe ká Ádámù? Olódo, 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 ojú ẹja lọ́ọ́ mọ̀ ọ́ jẹ, síléètì lọ́ọ́ mọ̀ mi, ojú ẹja lọ́ọ́ mọ̀ ọ́ jẹ, olódo ni ọ́. Tó o ka tí a ṣe ká Ádámù, Sheikh Ádámù sọ gbangba gbangba yìí pé Ládẹrin o, Ládẹrin lọ́tẹ̀ Ìlọrin. Mo sì fi ìwé bàbá àwọn ìdílé Àfọ̀njá, gbogbo ẹ̀yin tẹ́ ìdílé Álímì, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kúlẹ̀, wọ́n èé sọ ọmọ Usman Danfodio, ọmọ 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 Usman Danfodio ní Sardauna Sokoto. Ìwé tó kọ ní ọdún 1962 ní My Life. Làbíbù, ó kọ bẹ̀ ní page 15. Jẹ́nbọ́ mo ti scan rẹ̀, jẹ́nbọ́ gbé síbì page 15. Ó ní Làbíbù wọlé wò, ó kọ ọkọ̀ ń bẹ̀ pé sórí ìlú Ìlọrin, wọn ọkọ̀ ọbẹ̀ yìí pé ilẹ̀ Yorùbá ni, abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà, dominion Aláàfin Ọ̀yọ́ ni ló wà. Ẹni tó sì wáá jẹ́ gọ́vnà ọbẹ̀ yìí, baálẹ̀ ẹbẹ̀ ní Àfọ̀njá. Sàdánà Sokoto, àáfàá ni, oníwèé ni, oní Premier North táwọn ọ̀tá Ọlọ́run yíbò àgọ́ ìrosùn ṣekú pa. Ó kọ́ ọbẹ̀, ó sì sọ gbogbo bó ṣe bírèkì tó kù lábẹ́ Aláàfin, tó pàpà wá wá ìrànlọ́wọ́ Álímì tó rọ́mọ̀ pa Aláàfin ó gbógun ti òun. Gbogbo ẹ̀ náà ní Sheikh Adam náà kọ nígbà tí ẹ̀ tí ì máa pa àlọ́. Kò sí ìdílé àáfàá Álímì kankan, kò sí ẹ́mí Ìlọrin kankan tó jáde rí, tó jáde sí gbangba kọ́ wá bóòdì sọ pé Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá. Kò tí ì ṣẹlẹ̀ rí. Gbogbo ìgbà tọ́rọ̀ kan gbóná tí gbogbo yín tóra yín lọ sílé ẹ ọ̀dọ̀ emir Ìlọrin gbà náà, tẹ̀ ń kóra yín lọ, tẹ̀ ń lọ sí eye service, gbogbo ẹ̀ mọ́ là ń rí. Ṣùgbọ́n tó kà wá níbi ìtàn làwọ̀ ọ̀sọ̀.
A máa lọ tó sì gbà wọ́n ṣàdúrà fún kí a máa lọ sọ́yọ́ yẹn, wàá dẹ̀ wí ni wọn ṣé máa lé wá bí ni?
Wọ́n ní mi ló ṣàdúrà fún pé kọ́ máa lọ sọ́yọ́ sọ́pàá.
Ṣé máa lé àwọn ìjọba bí ni?
Mo ti sọ gbé yín ní pàtó àìlọ́ òwújà.
Mo fi ní máa lámbà ní amìnà máa lámbà wá nínà látẹ̀bùsùn bẹ́ẹ̀ nànà máa kẹ́ẹ̀nà máa di fúnà. Mo tún rí ọ̀rọ̀ yẹn ni àwọn míì ń bẹ tẹ́ bí tẹ́ bá sọ tán àbí kí ẹ máa kó bọ́dí gàdì rìn.
Bodyguard, bodyguard wo?
Tẹ́ bá sọ tán irú wa láti sọ kò sí lọ́sẹ̀lẹ̀.
Bodyguard Àìrẹ́ yóò bẹ́ẹ̀ sì ran apààyàn. Bodyguard wo ló ń kórè? Bodyguard wo ló ń kórè? Ìran Yorùbá èsì ran apààyàn, àwọn èsì ran apààyàn. Bàbá pé ẹ̀tọ́ bá fẹ́ dalẹ̀ Yorùbá rú, a lè give warrant yìí pé kọ́ ọmọ ṣe wá sí ní kankan ní gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó fi dé Ẹdó àti Delta. Ọ̀tán alágbára lórí ẹ̀. Ibi tá alágbára nù báwo ní ṣe gẹ́gẹ́ bí ọ́fíìsì ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, mo lágbára lórí ẹ̀ tí ń kọ lẹ́tà pẹ̀lú ooru pẹ̀lú lẹ́tà ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, tí ń kọ sí gbogbo lọ́balọ́ba, tí ń sì kọ sí gbogbo ọ́fíìsì, gbogbo ibi tó bá yẹ kó lọ, gbogbo mínísírì tó bá yẹ kó lọ, gbogbo ọ́fíìsì gómìnà tó bá yẹ kó lọ. Ṣùgbọ́n kí ni kí la fẹ́ gbà ní èyí? Tá a sì kọ́ sáàrin Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹnì fẹ́ dalẹ̀ Yorùbá rú ni. Njẹ́ ni bodyguard wo ló ń kó kí ẹ ti sọ tó jù bá ń lọ. Ìran Yorùbá èsì ìran apààyàn àbẹ sọ wàá ṣe wá ò tí wàá ṣe wá sí Ìbàdàn lọ́dún alẹ́ nìkan yọ gìtì ọ àbọ̀ lè kó lọ ṣe wá sí àbílẹ̀ Fúlàní tó ní Èkó. Ìjà máa gbọ́rọ̀ bọ̀, mo ti sọ àwọn láyé gbogbo ilé lánàá.
Àwọn ọ̀sẹ̀ lẹ́yìn fún mi ní àsìkò yìí ni wọ́n mọ ọmọ ọkọ̀ lù yìí àtọ̀ ọmọ àlè lù yìí, ọmọ àlè lù yìí lẹ́ni tí ń bá ń dalẹ̀ lù yìí, tí ń lọ ń bá àwọn tí wọn ò jọ tiwa, tí ń lọ ń bá àwọn báàgì lórí ìlú yìí pé ẹ máa ń dá àwọn ẹsẹ̀ tẹ́sẹ̀ kò ní lẹ́yìn nílùú yìí.
Àǹfààní ṣépè.
Ọmọ rẹ̀ ò ní rí kankan, ọmọ rẹ̀ ò ní rí kankan ṣe nílùú yìí.
Bàbá, ẹ dákun, ẹ bá ń tún ọ̀rọ̀ wọn mú.
Ìjà máa wà.
Gbogbo ẹni tí báwọn
Ìjọba ayé ti dáyé ní ìjà tí máa ń wà nínú ìlú ní gbogbo ìlú ètí lọ ojú kan náà, wọn a sì jọ máa padà. Ó kálukú ní ó fèrò rẹ̀ hàn. Ọmọ rẹ̀ ò ní rí kankan sínú ìlú. Ìlú bàbá tiẹ̀ ní bàbá ẹ lọ́tẹ̀, bàbá ẹ lọ́tẹ̀ lọ ni ìlú bàbá rẹ ni náà ni òjò ọmọ tán.
Tọ́lá àwọn bàbá tí yóò tí ì ṣe gbábílà ńlá sírí ààbò gbábílà ńlá táwọn ọmọ pé àmìyá aláwọ̀ làwọn Fúlàní tẹ́ ń tọrọ agbé máa ń wí àwọn bùrùrù jọ̀rọ̀ ló dáradára ó sì. Bẹ́ẹ̀ nígbà táyé ti dáyé social media, àtẹ̀ntọ́ tọrọ tọ́ sí lẹ́nu, àtẹ̀ntọ́ kìíní tó wáyé pé network ni ó dà pé network ni ó kò ti dúró.
Gbàbọ̀dẹ̀ fún lùi tí ń sọ tí ìyá ní ìnáwó yẹ sàkífù sàkílà ń sọ fún ọ̀gá tó wúwo kéré ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀sìn tẹ́sẹ̀ ìjà àfáàní ìjọba kéwù ni. Táàjọ.
Máa lérí mọ́ máa lè ọlọ́run kan mọ́tò mọ́tò yóò ta ni ta ni ọ́. Gbogbo tiẹ̀ máa kórìíra kéèyàn máa lérí tó wúwo fúyẹ́, ìwọ náà ìwọ tó fúyẹ́ bí ẹ̀gbọ̀n òwú, ìwọ tó fúyẹ́ bí ẹ̀gbọ̀n òwú, máa lérí mọ́. Bẹ́ẹ̀ dá so tí àtó sóńdè tó fò fún pàṣẹ òní fayé lẹ́njọ́ kan ni ọ̀nbọ́n lọ ná kádàrà. Dákun, ẹja ṣe jẹ́jẹ́. Ṣèyíkì wa àbòtó, ẹ dákun, ẹ wo bí ṣèyíkì ti parí sáà rẹ̀. Ṣèbí ń gbòó kú tẹ̀lé gbogbo ayé tó mọ̀ pé wà líyé Ọlọ́run ni ló ń kálukú ẹsẹ̀ wá ń sọ̀rọ̀. Àbòtó sì máa ṣe jẹ́, yóò sì máa lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Irú ikú téèyàn ó kú nǹkan ní ọ̀sọ̀rọ̀ àlìjánà téèyàn wọ̀. Kéèyàn ó kú nulẹ̀ rẹ̀ kó tó pé bàbá sì kírun tán ní ìsìn ló kú oṣó ti wá sọ pé yọ wà àlìjánà, ó ní bàbá tó ẹrù rẹ̀ wo. Ẹ máa lérí kìnìkan, ẹ máa lérí àwọn àfa, àwọn àwa mọ àwọn àfa, àmọ́ àwọn tó ṣe pé Ọlọ́run ju nǹkan lẹ̀ fún àwọn níbi táwọn tijú Ọlọ́run dé, wọ́n tún tijú èèyàn. Allahu Akbar. Láwọn àfa wọ́n tijú Ọlọ́run, wọ́n tún tijú èèyàn, wọ́n ètò lè wojú èèyàn, wọ́n tó rẹra wọn lẹ̀. Àwọn àfa pọ̀ lọ́lẹ̀ Yorùbá tẹ́ dé lọrin láwọn àfa. Tàbí rò pé ká bọ́ sórí social media yẹn ti wá sọ ni kò sí láì fi bí wáàsí ọ̀nà tó bá gbà láti fi lè promote wáàsí ni. Nígbà Kùránì dé orí lọ́wà, nígbà ọ̀ya wọ́n hàn án lẹ̀. Ẹ wo bí tá a ti bá dé lónìí, ó ti wà nínú MP3, ó wà ní memory, ó wà nínú fóònù. Ọ̀nà téèyàn bá ti lè ṣe dáwà tí dáwà ọmọ fi lọ sókè. Ẹ wo ọ̀rọ̀ nígbà ọ̀rọ̀ ó ṣe bàbá wa ìmáàmù Ìlọrin tí wọ́n gbé máìkì sí wọn lẹ́nu, ẹni tí ó gbé máìkì sí wọn lẹ́nu òun ò kírun. Bàbá wa ìmáàmù Ọ̀fà ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó kálukú ń sọ̀rọ̀, àwọn èèyàn mú ẹ̀rí wá, àwọn míì ń bú èbú, àwọn míì ò bú èbú. Nígbà tí Mufti Ìlọrin tí wọ́n jáde sọ̀rọ̀, ilé fífi máa ń sọ tẹ́nìkan bá ń pè rẹ̀ ní Mufti ilẹ̀ Yorùbá pé níwò irọ́ ni, Mufti Ìwó ni, ìdájọ́ sì ti wà lórí rẹ̀. Tí bàbá Sheikh Farouk Oníkíjìpá bá ń pè rẹ̀ ní Mufti ilẹ̀ Yorùbá, ó tó bẹ́ẹ̀, kò tó pè rẹ̀ ní Mufti Kwara, Mufti Ìlọrin àti àwọn ìlú agbègbè rẹ̀ níbi tí local government márùn-ún tó wà lọ́ndà Emirate yẹn ni kò dé Ọ̀fà. Tí gbogbo Kwara tí wọ́n bá wá pera wọn gbọ́dá o, a fẹ́ upgrade ẹ̀ pé kọ́ mọ́ mufti tábà máa yàn, kọ́ mọ́ máa jẹ́ ìlú kọ̀ọ̀kan lè ní mufti rẹ o, kọ́ wá jẹ́ kọ́ wá máa jẹ́ pé mufti Kwara kò sí láì fi ń bẹ̀. Nígbà tí mufti ó jáde, Farouk Oníkíjìpá tí ó sọ̀rọ̀, ẹ wo bí wọ́n ṣe ra gbọ́rọ̀ kalẹ̀ ní ṣókí láàrin ìṣẹ́jú 5, ọ̀rọ̀ sì yé èèyàn. Wọ́n sì sọ standing mic ń bẹ, ìtẹ́lẹ̀ fisáyà ń bẹ ọ̀tán ní tí ò mú wàhálà wá pé à torí wípé Ọlọ́run kọ mọ́tómọ́tó ẹ kíní ti ṣẹlẹ̀, àwọn èèyàn ń kọ̀ǹdẹ́mù rẹ̀ ní báyìí, wáyà rẹ̀ sì gùn. Èyí tó jẹ́ ọlọ́pàá márùn-ún ń bẹ, èyí tó jẹ́ ọlọ́pàá 10 ń bẹ, kódà àwọn oníkéékèèké ń bẹ tó ṣe yí pé kò tiẹ̀ tún nílò wáyà tẹ́ bá ti kì bọ́ yẹn lára, kódà béèyàn yọ̀rọ̀ sọ wúyẹ́wúyẹ́ yọ̀ jáde. Mo ní àwọn kámẹ́rà kan, CCTV kámẹ́rà kékeré rondo báyìí ni, tẹ́ ẹ bá fi síta inú fóònù mi màá ti mọ gbogbo tí ń ṣẹlẹ̀. Kódà béèyàn bá fẹsẹ̀ tẹlẹ̀ yóò gbé sáǹdì, béèyàn fẹsẹ̀ tẹ ilẹ̀ tó bá fi lè sáǹdì yóò gbé níbi ká tó wá sọ ibi tí mọ̀ ìjìnlẹ̀ ti dé lọ́rọ̀ tí ò rújú. Ẹ̀kọ́ nù, ìlànà nù, ìdíkà wá bọ́ ta ká máa ṣe gbàkànṣàwó kan.
Ìjọ tí bàbá yìí tẹ̀ sọ pé èyí tẹ̀mí rán ju gbogbo rán dandan yìí lọ.
Àtàjẹ́ mùsùlùmí nínú ìlú yìí tí ń pè ẹ̀ ní mùsùlùmí kò ní ní ayé, kò ní ní ọ̀run.
Ẹ̀gbọ́n màláìka, ẹ̀gbọ́n màláìka.
Nítorí bẹ́ẹ̀ bí ó jẹ Torí tí ó jẹ àti tí ó ṣe fún un tí wọ́n fún lákòókò tó gbà níbi Ọ̀ṣun.
Jìbìrìlù. Jìbìrìlù. Jìdìrìlù, jìdìrìlù kò ní láyé, kò ní lọ́run. Jìdìrìlù nù o. Jìdìrìlù kò ní láyé, ó kò jùbìrìlù. Jìdìrìlù kò ní láyé, kò ní lọ́run. Wá sọ màláìkà tí ń jẹ́ Rìdíwọ́nù, wá sọ ìtàn rẹ̀ fún wa, ìdí tẹ́ fi pè ní Rìdíwọ́nù, níbi tí ń rọ kọ́kọ́rọ́ ọ̀nà sí àti tí ń rọ kọ́kọ́rọ́ náà àlìjánà sí nínú etí rẹ̀. Ṣé tí ọ̀tún ní kọ́kọ́rọ́ ọ̀nà wà? Ṣé tí òsì ní kọ́kọ́rọ́ àlìjánà wà? Wá sọ fún wa. Ní láyé, kò ní lọ́run, ní màláìkà tí ń pín náà, òun fi ìyẹn ṣépè tọ́lọ́run sì sọ pé ká tọrọ rọ́bà náà á tì náà fi dúnìyà àsánàtà, ká kọ́kọ́ tọrọ dáadáa yí ká tó tọrọ dáadáa ọ̀run. Wọ́n fi ìyẹn rí lórí ìkíni. Ilẹ̀ o, ilẹ̀ o, ọmọ àfa o, ọmọ àfa o, ẹ ǹlẹ́ o, ọmọ àfa o, oníbodè àlìjánà, oníkọ́kọ́rọ́ ọ̀nà, ilẹ̀ o, lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lórí èpè tó ṣẹ̀wọ̀n. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pẹ́ náà ju súyà tí ọ̀tà lọ. Ànábì ní má gbé ẹ̀dá Ọlọ́run ṣépè. Kódà kó o fẹsẹ̀ kọ́ kókùtọ̀ kọ́ lọ́sẹ̀ ò gbọ́dọ̀ fi ṣépè. O ti gbàgbé pé ẹni tó bá ṣépè ló ní òríjínà nígbà tí kéwù tẹ ké òye yìí.
Wọ́n fún un ní ẹran tó gbà níbi Ọ̀ṣun, wọ́n ń fún lówó, wọ́n bá ṣe ìgbésí ayé ẹ̀. Èwo ló ṣe tí ò ní tán? Ibi tàn lábá ńlẹ̀ yìí ṣé o Tí ò tán yìí, ìtàn lábá ńlẹ̀ ìgbésí ayé mi ṣàdúrà fún bàbá wa Àfọ̀njá.
Tí ó sì tán.
Níjọ́ tí Islam bọ̀ tó délẹ̀ Yorùbá, gbogbo ewé ẹ̀ ń kó ewé sínú apẹ̀rin, ẹ̀ ń jó. Alukurani ní o, alukurani ní, ẹ wá bá a mú ibi tó wà wá o, ká jó ewé, ká jó egbò. Àwọn olóẹ̀sìn ìbílẹ̀ wọn ní nǹkan wọn lọ́wọ́, ọwọ́ ẹ̀ làwọn bàbá wa ti gbà á. Ká jó ewé, ká jó egbò, ká gún ọṣẹ, wọ́n gbà á. Gbogbo ohun tí wọ́n fún wọn, wọ́n gbà. Lónìí làwa ń ṣe àdáyanrí rẹ̀, lónìí làwa ń ṣàdáyanrí ẹ̀ lónìí. Wọ́n jó ewé, wọ́n jó egbò, gbogbo jẹ́ fún wọn, wọ́n gbà wọ́ wọn, wọ́n ti gbà á. Bàrà wa ṣe, mo ti sọ lánàá, fóònù tó ń lò làbíìbù, àwọn tó ṣe fóònù kèfèrí ni wọ́n, kèfèrí. Wọn ò mọ kankan nípa Islam, wọn ò tiẹ̀ fẹ́ gbúrò Islam. Kódà wọ́n tún wó mọ́sálásí ní China, mọ́sálásí wíwó ní China. Wọn ò fẹ́ gbọ́ tí ń jẹ́ Islam. Síbẹ̀ náà kọ́, ọlọ́sìn tó ń kẹ́ wọn. Sáwà láàtórí ẹ̀ bá China ṣe. So nígbà tẹ́mi bá wá ń rajà lọ́dọ̀ China tó jẹ́ tí èsè mùsùlùmí tó ń gbógun ti Islam, ọmọ ìyá mi ọlọ́sùn, ọmọ ìyá mi oníṣàngó, ọmọ ìyá mi onífọ̀, ọmọ ìyá mi eléégún tí ò gbógun tì mí, tó ń ṣe eégún rẹ̀ lọ, tó sì níbi tí mò ń lọ, tó rí pé àáfàá ni mí, tó rí pé láwà ní àáfà ẹ̀fà àwọn àáfà ẹ̀fà àwọn ẹlẹ́hàá lẹ́ o. Káwá láàbára wa sí. Tó bá di bí ẹ̀sìn, tó bá fẹ́ bọ ifá rẹ̀, tó bá fẹ́ bọ Ọ̀ṣun rẹ̀, làkúndín nìkún wálé ẹ̀dín tiẹ̀ fún ẹ̀sìn ẹ̀ fún ẹ̀sìn ẹ̀, tèmi fún tèmi. Mi ní bọ́ sin tó ń sìn, mi sì pẹ́ bí kò wá bá mi sin tí mò ń sìn. Ṣùgbọ́n wá bímọ. Bàbá wo onífá bímọ, bàá mi onífá bímọ, ọ̀rẹ́ mi Abọ́yadé bímọ. Ó wá pè mí àáfàá, ó pè mí ọmọ àáfàá, mo wá ní ìlú lọ́jà àmùlà. Bàbá ọmọ bàbá wa Àràbà ìlú Òṣogbo bímọ. Ọlọ́run ó bá wò ó, a ó bá wò ó, a ó bá kó ọmọ náà, a ó bá jẹ ọkà, a ó bá jẹ ẹ̀kọ, a ó bá jẹ ọ̀lẹ̀, a ó bá fi ẹ̀fọ́ kó ẹ̀kọ jẹ. Tó bá bímọ tí bá ń ṣe rere, á lọ ọbẹ̀, á jẹun. Nílẹ̀ Yorùbá, tá a bá lọ́wọ́ àwọn bàbá, tó bá ti jẹ́ pé àwọn bíi Christian, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n bá fẹ́ pa ẹran, wọ́n ó pe àáfàá, ẹ̀yin ni ẹ wá bá wa pa, torí wọ́n mọ̀ pé àwa tá a jẹ́ mùsùlùmí àní jẹ́ tí wọ́n bá ti pókọ́ Ọlọ́run sí. Àwọn Christian àtàwọn Muslim sẹ́yìn lè dálẹ̀, ẹ̀yin lẹ àwọn bàbá yìí sẹ́yìn mọ ìpàdé lórí ìpàdé kí wọ́n tó lè fọ ọ̀run kò yí padà o. Kẹ́bí ọmọ bàjẹ́ láìsí Jọ́ọ̀nù, Fáyẹmí, Ògúnjìmí, Abọ́yadé, kẹ́bí ọmọ bàjẹ́. Láìsí tí ń sọ pé gbogbo ẹran yín náà ní fàjà kọjá àwọn ọmọ rẹ̀ ọmọ jẹun tẹ́ ẹ bá ti pẹran. Kẹ́bí ọmọ bàjẹ́, tẹ́ ẹ bá ti fẹ́ pẹran, ẹ pé Láìsí àáfàá ló ń kọ́ pa ṣèbókọ Ọlọ́run náà ni ó dá sí i. Ká sora wa pọ̀. Ọlọ́run ní ẹran tí okun ẹbí, ẹ má jẹ́ okun ẹbí. Sẹ́rù àlẹ́ ṣé eré kìíní kan ní ẹ má máa torí pé ìdá ẹ̀mọ̀ ìpìlẹ̀ rẹ̀ tẹ́ kàn dé tẹ̀ ń jẹ́ ń jẹ sàárà. Ṣé ẹ rò pé ó rọrùn? Ẹ rò pọ́jà kan náà ni làwọn Kírísítẹ́nì bá ní ẹ̀yà àfáà ìwà pẹran o. Àwọn onífọ̀fẹ́ ṣe súná ọmọ, àfáà ní ọba wa pẹran o. Àbọ̀ fẹ́ ṣe nǹkan kan, àfáà ní ọba wa pẹran. Tí wọ́n bá dọ́dọ̀ àwọn onífá ní ìṣètò bá bá pé bàbá onífá ni àfáà ní bá pẹran, ọmọ yàrá ọmọ fẹ́ para rẹ̀. Bá àfọ́ ọ̀bá sì bá pa èmi ò ní jẹ́ ń bẹ̀, ẹ̀sìn tèmi ni. Ṣùgbọ́n ẹja gífà lẹ́ja gbogbo tí bá ń bẹ́nu omi, bí wọn bá dá ọkọ̀ Ọlọ́run ọba sí, ẹ̀sìn mi yanjú rẹ̀. Ká jẹ́ bí erin ṣe tóbi tóun kókó màálù tá a bá ba nínú omi, kókó gífà jíjẹ ni. Ẹ̀sìn mi yanjú ẹ̀, ó yanjú ẹ̀. Ní tá a fẹ́ nu àwẹ̀ ọmọ bọ̀ àní gbọ́ wá sí èbúlẹ̀ mọ́ búra yín. A fẹ́ lọ sí àjì, kò sí ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ àjì, èbúlẹ̀ ń búra yín, ń fèsì fún lágbájá, ń ṣe kinní kan ìlànà ṣe. Bí ìyá ọlọ́sùn bá tiẹ̀ ṣe ń tó kù díẹ̀ káàtó, ṣé kìí ṣe Yorùbá, kìí sara wa? Àbí àwọn ọmọ yín tó wá kàwé nílọrin, tó wá ṣiṣẹ́ ní, tó wá kàwé nìbàdàn, tó kàwé káàkiri ilẹ̀ Yorùbá ni, àbí tó wà l'Amẹ́ríkà ní, ṣé mùsùlùmí ló ní ilé tí wọ́n ń gbé? Dákun, ẹja mú wà mẹ́sìn. Mo sì ti sọ, odidi ní Islam tẹ̀yìn nílọrin, ààbọ̀ ní Islam ti wà nílẹ̀ Yorùbá. Kí ni fi ń jẹ́ ààbọ̀? Àwa mùsùlùmí bẹ́ńbẹ́, ààbọ̀ làwa. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bẹ́ńbẹ́, àwọn mọ́ ààbọ̀. Àwọn Christian bẹ́ńbẹ́, wọ́n mọ́ ààbọ̀. Ẹ rí i pé ààbọ̀ wa gan pé a pín mọ́ra wa lọ́wọ́. Ọ̀rọ̀ tẹ́yìn lè sọ nílọrin nípa ẹ̀sìn kọ́ làwọ́ sọ wá sí Ìlọrin, Ọ̀wọ̀ Ìbàdàn kò wá Abẹ́òkúta kò wọ́. Ìnìkan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ social media. Tá a bá sì ti tanu báwọn kan, wọ́n fèsì, yóò wá rẹ gbogbo mùsùlùmí ayé. Àwa wa máa bínú, á sì ti gbàgbé táwa sọ. Ẹ̀yin sì jókòó lọ ní ẹ̀ ń tafà burúkú káàkiri àgbáyé nípa ìmọ̀ kan. Bó ti yànnà náà gbogbo èyí lánàá lápá kìíní.
Lọ ẹsẹ̀ gun wọn bọ̀. Ìgbà àwọn ọmọ ìyá rẹ̀ ló bá jà lọ́hùn tó sáwá bí.
Àfọ̀njá sáwà.
Ó lè dé sí àyín. Ìgbà tó dé sí àyín, ó rí àwọn èèyàn tó tọ̀ wá torí pé ká lè bá ràn wọ́n lọ́wọ́. Wọ́n sì ràn lọ́wọ́. Wọ́n sì fún ní àwọn gúdù ẹ̀ pàṣẹ ẹ̀mọ ogun jà. Wọ́n sì jọ lọ jagun ní Ọ̀yọ́ náà. Àwọn Fúlàní náà ọ̀dà sí ọ̀dà níjọ́ tí àwọn ìjà ń lọ Ọ̀yọ́ lọ jà, àwọn olóko lọ.
Làbíbù olódò ni ọ, Làbíbù olódò ni ọ. Ẹ rí i pé mi ò kì í sábà wọ́pọ̀, ṣùgbọ́n ìpín lólódò ọ̀mọ̀tàn. Ogun tó fẹ̀já lọ jà nílọ ní Ọ̀yọ́, Ọ̀yọ́ gangan kọ́. Àgbẹ̀sán lára Aláàfin Aólẹ̀, wọ́n fi padà sọ́yọ́. Mo ti sọ lánàá, Ìwéré Ilé ni wọ́n lọ, wọ́n tàn lọ ni, kò sí Fúlàní kankan bẹ́ẹ̀ ńgbà náà. Báṣọ̀run gangan sì ń bẹ nínú wọn lórí ogun, ṣùgbọ́n yìí tí wọ́n ń ṣe ni wípé táwọn bá ti débẹ̀, wọ́n yẹ̀bá Àfọ̀njá, ìlú táláàfin ní kó o kórè. Kò sì yẹ kí Báṣọ̀run ọ lọ, ṣùgbọ́n wọ́n ti jọ mọ̀tẹ̀ tí wọ́n jọ dì. Aláàfin náà sì fẹ́ jọ rẹ́yìn wọn ni. Ìlà wọn wá padà dé tí wọ́n fi wá dúró nílọ Ọ̀yọ́ fún 40 ọjọ́ lẹ́yìn odi ìlú tí wọ́n kọ̀ tí wọ́n wọlé, tí wọ́n ṣẹ̀ wá ní kálàáfin Àwọlẹ̀ ó sígbàwò pé Ọ̀yọ́ kọ̀, Basọ̀run kọ̀, Ṣàngó kọ̀, Àjàká kọ̀, Ọ̀rànmíyàn kọ̀, Odùduwà kọ̀, kó Fúlàní lọ. Nígbà wá padà dé Ọ̀yọ́ ọ̀gbà náà, òkè lọ́wà, kìí ṣe Ọ̀yọ́ tòní, ọkọjá Ìlọrin lókè létí odò Jẹ́bà lọ́hùn. Ilà àwọn tó yè jẹ Adégún Oníkòyí tó yè jẹ ààrẹ ní Àkànní Alébíoṣù àpàdé Kakanfò Ògbómọ̀ṣọ́. Adégún Oníkòyí ọba ni, Fágbóhùn, Ọ̀pẹ̀lẹ̀, gbogbo wọn pọ̀ báwọn tí wọ́n jọ wá pawọ́pọ̀ di tẹ̀m̀bẹ̀lẹ̀kún páwọn ò sí Aláàfin mọ́. Òǹkàlùkù wa ń kó ọmọ ogun jọ. Kìí ṣe Fúlàní nìkan ní bẹ nínú ọmọ ogun Àfọ̀njá, ṣùgbọ́n àáfàá Álímì ràn lọ́wọ́ láti bá kó àwọn èèyàn jọ. Kìí dẹ̀ sí pé àáfàá Álímì lọ kó àwọn ọmọ ogun wá, kí ni wọ́n ń ṣe tí ò yọ ọnu.
Ìgbà náà àwọn Gàmbàrí, àwọn Haúsá tí wọ́n ń bẹ ní ẹrú lọ́dọ̀ àwọn Yorùbá, ilà Àfọ̀njá kéde pé tẹ́ ẹ bá fi lè dọ́dọ̀ mi o, ẹ ti di òmìnira, ẹ ti di ọmọ ogun mi. Gbogbo àwọn ọmọ ogun yìí, Fúlàní mélòó ní bẹnu wọn? Àwọn Gàmbàrí àtàwùsá ló pọ̀ jù, torí pé àwọn ni wọ́n ń tà lẹ́rú sílẹ̀ Yorùbá sọ́yọ́ ní ń bá wa ṣiṣẹ́. Àwọn wo náà ní sì ń tà wọ́n lẹ́rú? Nígbà àwọn Fúlàní ti jẹ wọ́n nípa, àwọn ni wọ́n wá tó ń tà wọ́n fáwa kí wọ́n tó fìjàmbá sàwa náà lẹ́lọ́rin. Mo ti sọ ti Borno, ìlú Ìsìláàmù. Wọn èbí Usman Dan Fodio, wọn èbí bàbá bàbá rẹ̀ tí Borno ti ń jẹ́ ìlú Ìsìláàmù. Usman Dan Fodio sì ń kọ lẹ́tà, àwọn ọkọlù Borno. Borno ẹ̀ ṣe akọlù wa, mùsùlùmí bíi tiyín ni wá, àwa ti ń ṣe Ìsìláàmù kan tó dé. Wọ́n jọ ń fà, wọ́n kọlù Borno náà lóòótọ́. Wọn ò ṣe àyàfi láàrin ọmọdé, láàrin aboyún. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Borno, wọ́n sì gba ìlú wọn. Ṣé n tẹ́ ń ṣe nù? Akọ̀yìn lọ́gbọ́n. Àwọn ará Borno sì sá fún wọn, wọ́n sá wọgbó lọ. Ẹ̀pá wọn sì nílẹ̀ igbó tó pọ̀ dáadáa, ibi tó lọ ti má àwọn Fúlàní nù. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, ọdún kejì, ọdún kẹjọ. Nígbà ọdún kẹjọ, wọ́n ti fi wọ́n lára balẹ̀ sẹ́wọ̀n pé ìlú téèyàn ti wà lọ́dún 8, second time tó ti ń gbádùn. Ọ̀sán kan òru kan làwọn àwọn Borno ní jálù àwọn bẹ́rùbẹ́rù, wọ́n pa gbogbo wọn, pakúpa ní gbogbo àwọn Fúlàní, wọ́n pa tẹ́yányán, wọn ọ̀sẹ́ kankan kù, wọ́n sì gba ìlú wọn padà. Làbíbù ọ̀mọ̀tẹ́yìn àbọ̀lọ́ ọ̀mọ̀tẹ́ tí wọ́n ṣe ní Kánò. Islam ti wà ní Kánò tipẹ́. Ilé kéwù kan, yunifásitì tó ga ń bẹ ní Kánò. Kìí ṣe pé wọ́n bàjẹ́ nìkan, àti gbogbo tírà àti gbogbo òwe ìtàn, ọ̀pọ̀lọpọ̀ ìtàn tó jẹ́ tàn ilẹ̀ Yorùbá tẹ́ ti kọ́ tipẹ́, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀, gbogbo ìtàn ilẹ̀ Haúsá àtàwọn. Kìí wá ṣe pé ìwé wọn, tírà wọn nìkan ni wọ́n dáná sun. Tẹ́ ẹ má àwọn àfa àwọn làwọn Fúlàní dáná sun pé wọn ò fẹ́ rórí pa wọ́n bẹ̀ mọ́, iná sọra wọn di emir Kánò sí. Làbíbù làákàyè rẹ ò náà ò sì gbé pé sẹ́ẹ̀sì nínú àbí wèrè àbí ká èèyàn àbọ̀dájú. Bàbá wa Sheikh Ádámù ní ìran Fúlàní èsì ìran rí. Bàbá wa Sheikh Ádámù sọ, gbogbo èèyàn náà ló sì mọ̀. Kódà Usman Dan Fodio gan sọ pé àwọn mọ àwọn ìran òun. Sọlá Gbẹrú, Abubakar Sọlá Gbẹrú, gbogbo àwọn àfọ òkè súnà tó ń sọ, ṣèbí Emir Abdulsalami pa gbogbo wọn ni, láwọn tó ṣe pé kí bàbá rẹ̀ ó tó dé ni wọ́n ti ń já àfà. Àwọn wọn mú Islam lọ́wọ́. Gbogbo Yorùbá, àwọn Borno ni o, àwọn Haúsá ni o, àwọn Tápà ni o, gbogbo wọn jọ kóra wọn, àwọn bàbá gbogbo wọn jọ kóra wọn jọ ń bẹ̀, torí àwọn Fúlàní náà wọ́n gbé ẹ̀sìn wọn sá fún. Ṣùgbọ́n Emir Abdulsalami mọ̀ pé tóun ọ̀bá rẹ́yìn àwọn eléyìí, òun ò lè ríjọba ṣe. Ọ̀pá gbogbo àwọn àfọ̀kẹ́ súnà ni. Ẹ bá ń bí wàá túmọ̀ rẹ̀ fún mi pé Emir Abdulsalami ó wà lìjàn náà, ẹni tó pa gbogbo àwọn mùsùlùmí òkè súnà tó bá nílùú, tó sì pa wọ́n pakúpa, wọn ò sọ̀tàn fún ọ débẹ̀. Wàá sọ fún mi pé Emir Abdulsalami yóò wọ àlìjánà lórí tó ṣe o, ó ti fi gba tíkẹ́ẹ̀tì àlìjánà ń gbò ti pa gbogbo àwọn mùsùlùmí ọmọ ìyá rẹ̀. Àbí ọlọ́ọ̀gbọ́n pé gbogbo wọn lọ́pa tí ọ̀sẹ̀ kankan kù. Irú ẹ̀ náà wọ́n á pàṣẹ lọ́fà. Àwọn ará Ọ̀fà, àwọn dúró lórí pé àwọn ọmọ ìyá àwọn Yorùbá làwọn ọba lọ. Ìjà dé, Ìbàdàn sì lọ dáàbò bò wọ́n. Nígbà àwọn British dé, Ìbàdàn withdraw ọmọ ogun. Ìbàdàn náà àwọn ò trust Ìlọrin. Ìlọrin mẹ̀sùn jàǹbá ará Ìlọrin ìfìrí sanre, àwọn ò trust wọn. Àwọn British ní kò sí wàhálà. British tó ní kò sí wàhálà, ẹ̀ sì kọ́ ọmọ ogun lọ́bẹ̀ gbà padà fẹ́ kọ́ ọmọ ogun kú o. Ìbàdàn sì pé bàbá wọ ọlọ́fà, bàbá bàbá ẹ̀ wá, ẹ máa bá wa lọ Ìbàdàn, ẹ máa kó gbogbo nǹkan ṣúra yín, gbogbo adé, gbogbo nǹkan ṣẹ̀ǹbáyé. Wọ́n sì kó wá, wọ́n sì tulẹ̀ fún wọn. Gbogbo nígbà tí wọ́n wọ Ìlọ, wọ́n wọ Ọ̀fà, gbogbo àwọn ará Ọ̀fà tí wọ́n jẹ́wé sọ́wọ́ tẹ́lẹ̀ làwọn ti gbà o, ta wéruwéru làwọn ò ṣe, àwọn ti gba Ìsìláàmù. Wọ́n ní wọ́n máa sa àwọn obìnrin wọn sọ́tọ̀. Wọ́n sì gbé igbá, wọ́n sì mú ọ̀bẹ, wọ́n ń dù wọn ní bí ẹ ń du ẹran. Sẹ́lẹ̀ mọ̀ àbẹ́lẹ̀ mọ̀ kó pẹ́ kí ọlọ́fọ̀ tó padà. Wọ́n du gbogbo wọn bí ẹ ń du ẹran. Ṣé Ìsìláàmù ni?
Àjàmọ́ a ti ṣe tí yín, a ti gba Ìsìlámù. Irọ́ aláàfẹ́ rí yín náà ni. Ẹ wàá bọ́ tẹ́ màá máa ṣe bí tòótọ́ ọmọ pàlọ́. Wọ́n ń sọ pé ẹ̀ka mi bẹ tá a bá sọ èyí á máa kó bọ́dí gáìdì kí. Ìtàn máa ń bẹ, àwọn ọ̀rọ̀ ń bẹ tó gbé tí ń bá sọ, ṣùgbọ́n à ń sọ kí nǹkan má bàa bàjẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń mú wa sọ̀rọ̀, á máa sọ fún yín nípa àtàn. Mo ṣèwádìí o nípa àtàn, mo mọ̀ tán o. Tó bá sì ṣe pé nípa àtàn ni, èmi làgbà, mo mọ̀ tán o.
Kó lọ ìbéèrè nù. Àwọn olóko lọ ṣé kìí sáwọn ìran rẹ̀ náà lé wa náà lé.
Lọ lé délẹ̀.
Wọ́n lé pa ni.
Níbo wọ́n ti lé pa?
Wọ́n ti tẹ́lẹ̀ ni.
Níbo wọ́n ti lé pa?
Fúlàní náà ló ràn wọ́n lọ́wọ́.
Níbo ló ti ràn wọ́n lọ́wọ́?
Ah, bọ́ Yorùbá ní ìwà ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ ni, ó dà, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ẹja tọwọ́ bọ àwọn ìwà Yorùbá èyí tó ń ṣe fọmọ ìyá wọn láìpẹ́ yìí náà nǹkan mọ̀ ń so tó ń sí lẹ́yìn rẹ̀ mọ́.
Wọ́n sì padà.
Yorùbá níwà ọ̀dàlẹ̀. Gbogbo òran èèyàn ìlú ni ọ̀dàlẹ̀ máa ń bẹ. Nílùú Ìlọrin, ọ̀dàlẹ̀ a máa bẹ. Láàrin àwọn Fúlàní, ọ̀dàlẹ̀ ń bẹ. Bí ọba sọ́dàlẹ̀ ní Dàsúkì àti Màsídò, gbogbo ara rí, gbogbo ara rí. Gbogbo òlú náà ni bá a ṣe máa rẹ́ni ire láàmú rẹ́ni ibi. Nígbà ayé ànábì náà, àwọn lágbáwá, àwọn èèyàn rẹ̀ náà ni mùnáfìkì, mùná àti fìkì, gbogbo òlú ni. Nílẹ̀ Haúsá, ọ̀dàlẹ̀ ń bẹ. Sani Abacha lójú bàbá wa Umaru Shehu Musa Yar'Adua sẹ́wọ̀n, tó sì pa sẹ́wọ̀n. Ọ̀dàlẹ̀ a máa bẹ. Ìtàn sọ pé ìtàn ṣe fọmọ ìyá wa lẹ́ẹ̀kọ́. Wo ìbò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rí nílẹ̀ Yorùbá. Ẹsẹ̀ gbogbo ilẹ̀ Haúsá náà wọ́n ti ṣàtìlẹ́yìn fún. Ṣèbí alága àgbà ẹgbẹ́ APC ni wọ́n yọ dànù, tẹni kọ́kọ̀wé fipò rẹ̀ lẹ̀ kọ́ dálẹ̀. Ṣé ń tẹ́gbẹ́ sọ ní dalẹ̀ ẹgbẹ́? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn tá a fẹ́ yàn ní senate president ní speaker ní tó da gbogbo ẹ̀ kò dalẹ̀. Ìran wo ni èso yóò sì máa sọ yẹn? Àwa mọ̀ bọ́dàlẹ̀ ń bẹ láàrin wa. Ẹ sọ ti yín, sọ tàwọn tó ń gbé ẹrú Fúlàní, sọ ti àwọn Fúlàní, sọ tàwọn Fúlàní. Ọ̀dàlẹ̀ ń bẹ́nu àwọn náà. Ṣèbí Babangida ìlọ́gbàjọba lọ́wọ́ Buhari tí wọ́n sì jọ ń ṣe, tó fi ẹ̀wọ̀n, tó fún ní house arrest, wọn àti Túndé Ìdí Àgbọn, Babátúndé wa nídìí Àgbọn nílọrin. Níbo ni ọ̀sọ́dàlẹ̀? Níbo ni ọ̀sọ́dàlẹ̀? Ṣèbí ìran Fúlàní ní Babátúndé Ìdí Àgbọn. Àwọn wo wọ́n fún ní májèlé jẹ? Yìí sàwọn Fúlàní ọ̀hún náà ni àbókú jẹ́. Kò sí ìrántí ìròyìn yóò kọ́ lọ́wọ́ sọ fún wa. Bọ́dà lẹ́sẹ̀ wà bí náà ní bẹ lọ́hùn. Àwọn bá débi pé ìyàwó a máa pa ọmọ ọkọ rẹ̀ níbi tí táwọn bọ́ yọ̀dàlẹ̀ sí. Ìran wo ni ọ̀sọ́dàlẹ̀? Yìí sì ń dàrú ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ilẹ̀ tálàáfíà àtijọba jù, ilẹ̀ Yorùbá ni. A sọ pé kò sí àwọn tó ń kìnnáàpù àbí nǹkan, ṣùgbọ́n àwa èé ṣe tẹ́rọ́rìsì táwa máa lọ jálùlù, táwa máa pààyàn kákákákákákáká, táwa máa ju bọ́ǹbù kí. Ìran wa èé ṣe. Yorùbá èé sì jogun aláìníròònù. Ìjọ ẹ ti ń lérí ogun tẹ́ ẹ ti ń dún sẹ́ gbọ́kàdé ọ̀nà Kakanfò lógún yá, torí pé tí Yorùbá ọba lọ, ẹ̀kan náà láà lo ogun, ẹ̀kan náà láà sì ṣẹ́gun. Ǹjẹ́ ṣe fọmọ ìyá wọn ń kọ́? Nígbà Ọbásanjọ́ jáde tí ń ka lẹ́tà ẹlẹ́sìn mi, ìbéèmí mo kọ́kọ́ jáde tí mo gba náà ojú ẹ̀, gbogbo ayé ẹ gbà wá o. Kí General ṣé Àlàní nàbí Àlàní bàbá wa, kí wọ́n tó jáde pé INEC máa ka ìṣègbè lọ, Ọbásanjọ́ bá jáde, gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe àtìlẹ́yìn fún Tinubu. Dákọ̀ ọba kan nílẹ̀ Yorùbá, mú ọba kan jáde tí ó ṣàtìlẹ́yìn fún Tinubu. Àwọn bàbá wa tá a sì síwájú nù. Gbogbo gómìnà wa nílẹ̀ Yorùbá tí Ọ̀ṣun, àwọn Ọ̀ṣun fẹ́ fi ìbò Ọ̀ṣun púrúfù wípé Ilé ẹjọ́ tribunal ti dá Adeleke lẹ́bi, wọ́n sì mọ̀ pé ó sì kù ẹjọ́ méjì tí ó lọ. Wọ́n wá fẹ́ fi ìbò Ọ̀ṣun prove wípé lóòótọ́ làwọn gbé Adeleke wọlé ni. Ìní ọ̀dàlẹ̀wò ọ̀dàlẹ̀wò ní ìwé tí wọ́n ṣe fọ́mọ wọn yìí nǹkan òpònú afọ́fúngbẹ̀mù afọ́fun ràìràì ọwà ńlẹ̀ Yorùbá sì ń sọ̀sọ́kúsọ. Àwa ò ní bá àwọn rẹ pé kókó ọmọ sí wá sílẹ̀ Yorùbá mọ́, torí ẹjọ́ ẹkún tó máa sun kí inú alágbára àárẹ̀ òpin tán ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí la fẹ́ gbà bí yìí? Àti Ìlọrin àti Ìbàdàn àti gbogbo ibikíbi, ìkan náà gbogbo wa. Bá a ṣe ń pariwo, ṣé kò sí Christian nílọrin? Christian pọ̀ rẹpẹtẹ nílọrin tí wọn ò sì fara lé ẹnì kankan, tí wọ́n sì ń ṣe dáadáa sílùú, tá a sì jọ ń ṣe dáadáa síra wa. Tẹ bá rí Christian míì tọ́jọ́ máa lọ rí ẹ̀ ní mọ̀ pé Christian, bí mùsùlùmí ṣe ń múra náà lòun ó ṣe múra. Bẹ́ẹ̀ bá délé Haúsá, tẹ bá bá Christian níbẹ̀ báwọn mọ̀, torí kọ́ṣọ̀ wọn ni ní tí gbogbo wọn ti ìfẹ́ la fi ń ṣe nǹkan.
Nígbà tí wọ́n fi ṣé Alimi tí Ṣé Salami jẹ ọba, kì í sàwọn náà fẹ́ jọba, wọ́n dá àwọn ṣé Alimi náà àrífà, wọn ò dá wọn lóhùn ní ṣé Alimi náà sábà wọn.
Ẹ máa gbọ́dẹ̀, ẹ máa gbọ́dẹ̀. Ṣé o mọ̀ pé gbogbo owó lẹ́tà tí Abdulsalami ń kọ sí Southern pé òun fẹ́ jẹ emir, ó mọ̀ pé gbogbo ẹ̀dá rẹ̀ sì ń bẹ dòní pé òun fẹ́ jẹ emir, ó tún bẹ́ẹ̀ òun fẹ́ jẹ emir sílẹ̀ Yorùbá? Ó kọ́ bẹ́ẹ̀ náà. You are just wasting your time, those people. Ṣùgbọ́n ìjọba ẹ bá béèrè, ìjọba bá fi rẹ̀ yín bẹ́ẹ̀ ṣe máa wò ní. Èmi tára ń kan.
Ẹ tó lórí, ẹ mọ̀ sọ lórí gbàtán kú tán, ah, gbogbo àwọn olùfàdí nǹkan kan òkè, ah, àfa yìí lọ yẹn dáadáa, tá a lè dààmú ẹ̀ dààmú ẹ̀ pé àbí kó sáà wà lórí àga kó máa pàṣẹ ìjó lórí kó gbà. Nọ́mbà yẹn ní ẹ wọ́n bá yan ọmọ rẹ̀ Abdulsalam.
Nígbà tí bàbá rẹ̀ gbìyànjú yìí.
Nígbà tí wọ́n bá rẹ̀ gbìyànjú yìí, ṣé èyí ò lè appreciate yẹn ni?
Ẹ máa gbọ́, máa gbọ́.
Pé ó dáa, a yàn ọ́ pé kó jẹ́ ọba, kò yẹn rẹ̀ náà.
Ọ̀yẹ́ rẹ̀ iná ń sunkún ní kọ́lẹ́tà sí Sókótó.
Mo gbé ọ̀kan láàrin ẹni o. Nígbà tí Àfọ̀njá ò fi darí Ọ̀yọ́ dé, ó ti bá Gíṣà Alimi ti kú, wọ́n ti ṣe tàbínú Abdulsalam Malikan.
Ọmọ ìjọba.
Ẹ kó mọ̀ jọba.
Ṣe gbọ́?
Ibi tí ọ̀rọ̀ ti
Ṣe gbọ́ làbí? Ṣe gbọ́ làbí ìbù? Jídé, mo wà live. Jẹ́ n parí program àpẹ́, mo wà live. Ṣe gbọ́ nǹkan? Ṣe gbọ́ àlọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nú o. Nílùú Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ Yorùbá, wọ́n bá yẹ lòmíì, ṣùgbọ́n àtọ́ ọmọ tán ọmọ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe tó, ilé ọba máa pàṣẹ. Sọlágbẹrú ń bẹ ní Òkè Súnà o, ilé tòlókè Súnà nílọrin. Àfọ̀njá ló sì tulẹ̀ fún wọn. Mo ti sọ nínú gbogbo tànà, mo ti sọ nínú ìtàn Àfọ̀njá.
Pé tẹ̀lé jẹ́ kí n dé kí ẹ tó Kí ẹ tó yàn án.
Ẹ tó yàn.
Ó dáa, ṣé wọn náà, ṣé kò yẹ kó dúpẹ́ fún, ṣé tó bá tiẹ̀ gbà pé tí ò bá gbà kankan yàn ẹ tẹ́lẹ̀ ẹnu kí bàbá rẹ̀ ṣàdúrà fún ọ, ó sì tún kó àwọn ọmọ ogun fún ọ, ṣé kò tó láti fi sáré sọ?
Làbíbù, irọ́ ní ọ̀pọ̀, irọ́ ní ọ̀pọ̀, irọ́ ní ọ̀pọ̀. Ṣé ìtẹ́jà gbénu làákàyè apèyìn láàrin Ọ̀nà Kakanfò, baálẹ̀ ní sì ń jẹ́ Kakanfò. Àfọ̀njá ní baálẹ̀ Ìlọrin, látòrí baálẹ̀ ló ti di Kakanfò ilẹ̀ Yorùbá. Wọ́n bá yẹn ẹnìkan, yóò kó gbogbo wọn, yóò pa wọn ni. Ṣùgbọ́n ète tí ń bẹ ní ìgbà tí wọ́n ti ń kó àwọn èèyàn wá fún irú ète tí wọ́n lò ní Northern Nigeria, iná wọn fẹ́ lò nílẹ̀ Yorùbá. Táfọ̀njá ọmọ wọ́n sì kìlọ̀ fún Fágbóhùn lẹ́yìn tó wọ́n fura tó rán iṣẹ́ sí Àfọ̀njá. Àfọ̀njá tó ń ṣe yóò bu ọ lọ́wọ́ o. Tí Àfọ̀njá fi pe ìpàdé pò ń fẹ́ rí gbogbo ẹ̀yin èèyàn o, ẹja ṣèpàdé o. Kí wọ́n tó pe Fágbóhùn etí ẹ̀ mélòó ìpàdé táfọ̀njá pé o torí ti ẹni. Àwọn Fúlàní sì ń sa àbìlù, wọ́n ń sa àṣàṣì sí wọn, kéde ọmọ wà láàrin wọn. Ìlọ́fàájọ́ tí wọ́n gbógun ti Àfọ̀njá lẹ́yìn ìgbà táfọ̀njá rí pé òun pàṣẹ fún wọn, wọn ò gbọ́ mọ́.
Sọlágbẹrú ń bẹ lókè súnà. Sọlágbẹrú náà bó ṣe jẹ́ àfa ọlọ́mọ ogun náà máa ń lo ogun o, torí pé ìletò ni lòkè súnà, ibẹ̀ ti bọ́ sínú yunifásitì Ìlọrin báyìí. Bá ọgọ́rẹ̀ ló rán bá a lọ bá Sọlágbẹrú kó dákun kó wá ràn mí lọ́wọ́. Ó ti ránṣẹ́ lọ bóníkòyí, gbogbo wọn náà wọ́n sì kábàámọ̀, wọ́n fi kábàámọ̀ hánu. Oníkòyí náà ń palẹ̀ ogun mọ́, òrìṣà máa jẹ́ ó tẹnu mi bóde. Láti Ìkòyí dé Ìlọrin kò ju ìrìn, kò tó ní ọjọ́ kan, ká sọ pé ìrìn ọjọ́ kan dé Ìlọrin, ìrìn ọjọ́ kan. Òun náà ń ṣe rándan rándan Oníkòyí Adégún. Sọlá bágọ́rẹ̀ dọ́dọ̀ Sọlágbẹrú, ọ̀dàjókòó àmọ́ sọ fún jẹ̀mọ́ mi jẹ̀mọ́ mi àwọn jẹ̀mọ́ mi lórí kéde sí mi ìkan náà ní wá. Sọlágbẹrú ọ̀dà lóhùn. Ìní Àfọ̀njá gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, torí púpọ̀ náà àwọn ọmọ ogun àwọn Haúsá, àwọn Bàrúbá, àwọn Gàmbàrí táwọn sì jẹ́ mùsùlùmí tí wọ́n sì fà sọ́dọ̀ Àfà Abdulsalami. Ṣéwù Alimi ti kú ńgbà náà. Ṣéwù àtàlímì ọ̀jọ̀jà, Àfọ̀njá àti Alimi òun ọ̀jọ̀jà. Ibi táwọn yẹn tí ọkọ máa ń dàrú nù ká tó fìtàn yanjú ẹ̀. Awo sì ti lu sọ́wọ́ Abdulsalami wípé Àfọ̀njá ti ránṣẹ́ lọ sí Ìkòyí, the most powerful alágbára ilẹ̀ sọ́ọ̀kù yọ ọmọ ẹrù ọfà tó ń sọ ìyẹn yóò bẹ́ ìta ọfà. Wọ́n mọ pírí ọfà ta ọmọ ẹrù ọfà, ọmọ asíjú apó pìrí dágbọ́ ọfà sọ́fun, ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ ọfà sílẹ̀. Ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn ọ̀ṣọ́, tó bá gbọ́fà lẹ́yìn òjò ló ṣe. Tó bá sì ń bọ̀ yóò ya Ògbómọ̀ṣọ́, yóò kó ogun gbogbo ibi tí bá ń gbà bọ̀ ń bẹ̀ wọ́n tọ́dọ̀dọ̀dọ̀ òrùgbẹ́ ní òkò ogun wá. Àwọn Fúlàní wọ́n ti mọ̀, àtàwọn Gàǹbàrí wọ́n ti mọ̀ páwọn wà nínú trọ́bù. Ẹja tètè gbégbèsè kí ogun tọ́ránṣẹ́ tó wá. Àfọ̀njá rí i pé kinní pẹ́, ó ti mọ̀ ẹ́ pé odi máa ń bẹ ilé nínú ìlú, wọ́n tún máa ń ṣe odi, wọ́n sì máa ń ní gbó ilé pé á lè hódi wọn. Tí Àfọ̀njá bá ń jà lọ́wọ́ wájú, tí Sọlágbẹrú bá kó ogun òkè súnà wá, wọ́n lè hódi wọn tí Oníkòyí ó fi dé, tí Ọ̀pẹ̀lẹ̀ ó fi dé. Ọ̀pẹ̀lẹ̀ tiẹ̀ ti lọ, Ọ̀pẹ̀lẹ̀ ti lọ ńgbà náà, wọ́n lè hódi wọn. Sọlágbẹrú kọ̀ wá, bágọ́rẹ̀ tọ́rán lọ kọ̀ wá rábọ̀. Á dùn Àfọ̀njá, ọ̀rẹ́ mi lè ṣe báyìí. Ọ̀rẹ́ ni Àfọ̀njá àti Sọlágbẹrú, ṣùgbọ́n wọ́n ti mú sí Sọlágbẹrú lórí, wọ́n ti dàní wọn rú. Inú sì ń bí Sọlágbẹrú pé òun kìlọ̀ fún àwọn Fúlàní yìí sẹni tó lè gbà. Abubakar Sọlágbẹrú kò sí táfọ̀njá ó ṣe, òun àti àwọn èèyàn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun ti sá lọ torí wọ́n ní pàgbára wọn ò lè gbé. Ṣùgbọ́n àwọn tó láyà tó jẹ́ olóòótọ́ wọ́n dúró tì í pé àjọ púpọ̀ ni. Wọ́n ń jà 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 jà, inú ilé náà ní ti ń jà, Àfọ̀njá ò lè jáde jà, wọ́n ti ka mọ́. Àmọ́ ńgbà wọ́n sọ iná sílé rẹ̀, wọ́n so iná mọ́ ọfà tí wọ́n ta sí ilé kókó sí nílé ńgbà náà, tí ilé rẹ̀ bẹ̀rẹ̀ sí ní jó téèfé ti pọ̀, wọ́n bọ́ sí gbòòrò, iná fi bẹ̀rẹ̀ sí ní jà. Àfọ̀njá jàjàjà, ojú ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn tó súnmọ́ ti ń kú, ojú ẹ̀ làwọn tó súnmọ́ ti ń kú. Olúyẹdùn àkọ́bí rẹ̀ ò sí nílùú gbà náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ rẹ̀ Àfọ̀njá ni wọ́n ẹ máa lọ, ẹ máa bàbá ẹ máa lọ, ẹ fi mí lẹ̀. Àwọn ẹ̀ṣọ́ kan dúró tì Àfọ̀njá. Ọlọ́run ló lè mọ iye ọfà tó bọ́ sí ara Àfọ̀njá, débi pé ọfà tó bọ́ sí ara Àfọ̀njá wọn ò ríran rí Àfọ̀njá mọ́. Àfọ̀njá wá wà ní orí òòrùn tó kú sí, tẹ́nìkan kan ò lè súnmọ́. Wọ́n bá ju ọkọ̀ mu, yóò tún yọ lára, yóò tún jù lù wọ́n. Akó èèyàn méjì papọ̀. Nígbà ọ̀yá kò lè ta fà mọ́, kò kó ẹni tí ó sún má Àfọ̀njá nìkan tó láyà wá lọ ọ̀dọ̀ rẹ̀, ó sì mú ọfà ńlẹ̀, ó wá fi lé e lọ́wọ́. Nígbà ó rí pé kò lè gbà á, lè ṣe pariwo lóhùn.
Báwọn ti pa Àfọ̀njá. Wọ́n gé orí Àfọ̀njá, wọ́n sì dáná sun òkú Àfọ̀njá. Níbi tí wọ́n rí orí Àfọ̀njá mọ́, tí èèyàn bá ti wọ ààfin Emir Ìlọrin, ibi tí wọ́n gbé ìlú sí, ibẹ̀ lórí Àfọ̀njá wà. Ṣẹlẹ̀ mọ̀, ibẹ̀ wọ́n rí orí Àfọ̀njá mọ́, wọ́n sì dáná sun òkú rẹ̀. Ẹni Abdulsalami wá ṣẹ̀ṣẹ̀ tún ààfin kọ́, ilé Àfọ̀njá, ilé baálé Àfọ̀njá ó tún kọ́, ilé Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ó tún kọ́. Bàbá ni ó sì sọ fáwọn ọmọ rẹ̀, ìjà ayédè tó Abdulsalami ò jáde wá jà openly, àmọ́ lọ́wọ́ sí kò jáde wá jà openly, àmọ́ lọ́wọ́ sí olúfún ní go ahead. Lọ́wọ́ bá wọn ló tún ilé yẹn kọ́, ọ̀gbọ́tàn débẹ̀ toró sì mọ̀ pé ṣòkòtò ó sòdí òun, ó fojú wọn àwọn ọmọ rẹ̀ mọ́ra. Wọ́n kó wọn bẹ̀, àmọ́ Olúyẹdùn ò dúró. Olúyẹdùn ta àtàrẹ, àtàrẹ lolúyẹdùn bá lọ tó fi wá bá wá sí ogun Òwu. Àtàrẹ lọ bá wá nígbà wọ́n gba Ìbàdàn lọ́wọ́ àwọn Ẹ̀gbá tó fi wá wà ń Bàdàn, kó náà tó wá di olórí Ìbàdàn kejì tòní. Sọlágbẹrú ọjọ́ sí bí àáfàá Abdulsalami lẹ́yìn ìgbà tí kinní lọ tán, táfẹ̀já lọ tán, lọ̀rọ̀ pọ̀ wá ń kọ lẹ́tà pò ń fẹ́ jẹ emir, pé amiru ni mùmíní, olórí àwọn mùsùlùmí, òun fẹ́ jẹ́. Sóun ló mú Ìsìláàmù wọlé Yorùbá? Ṣé bàbá rẹ̀ ló mú Ìsìláàmù wọlé Yorùbá? Ìsìláàmù ti ń bẹ lọ́yọ̀ọ́ tipẹ́, mọ́sálásí ti ń bẹ lọ́yọ̀ọ́ látàyè Aláàfin Abóyèdè, mọ́sálásí ń bẹ ń bẹ tí wọ́n ṣe wá sí tí wọn ò tí ì bí àáfàá Álímì. Lọ bèrè tán Islam nílẹ̀ Yorùbá, 11th century ní Islam délé Ifẹ̀. Fúlàní kọ́ ló mú Islam wọlé Yorùbá. Gbogbo ẹ̀yà aláàlọ́rin náà mọ̀, òǹkàlùkù yín náà lẹ̀sìn mọ́ bẹ́ẹ̀ ṣe dé sí. Ọwọ́ akó tí àkẹwà ẹlẹ́bàá wọn lókè. Gbogbo ará Ìlọrin wá di ọmọ kí wàá fa àlọ́ lè yín. Gbogbo ará Ìlọrin sọ ọmọ kí wàá fa Álímì. Ó yẹ dáàkọ àwọn àfa ńlá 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 táwọn àfa Álímì, táwọn ọmọ àfa Álímì kọ́ ń kéwú. Dọ̀rọ̀dọ̀ òsì ẹ̀ bá ń pààlọ́ láàrin ara yín. Ìní ó fi wá kọ lẹ́tà kí wọ́n tó yọ̀ǹda fún pé nígbà àkọ́kọ́ lòun ó jẹ́ sórí gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, wọn ò gbà. Kó tó wá lòun jẹ́ emir rẹ̀ sí Ìlọrin nílẹ̀ Yorùbá lọ, gbogbo àṣíríkà gbogbo lẹ́tà tí wọ́n kọ. Ṣùgbọ́n nìkan tó lè yóò lágbòdà áná nígbà ọ̀rọ̀ ogun ṣẹlẹ̀ láàrin Adégún Oníkòyí àti Tóyèjẹ Ògbómọ̀ṣọ́, tí Sọlágbẹrú rí wípé àṣẹ emir làwọn èèyàn tẹ̀lé, tó padà dé Ìlọrin, tó fàdí sí Òkè Súnà, torí Sọlágbẹrú ò gbé nínú Ìlọrin, Òkè Súnà náà ní ìlú rẹ̀ tó náà gbé tí ìletò tó ń jẹ́ olórí wọn bẹ̀, òun jẹ́ baálẹ̀ fún wọn, ó sì jẹ́ àáfà fún wọn bẹ̀. Tá bá fẹ́ pèèyàn ní emir àkọ́kọ́, òun Sọlágbẹrú ní emir àkọ́kọ́ tí ò wá ràn lọ́wọ́ pò ń lọ Sókótó nílẹ̀ Yorùbá pé ibi táwọn àáfàá kóra wọn jọ sí tó jẹ́ olórí ẹ̀sìn, Sọlágbẹrú ni. Òun sì wà lókè Súnà. Ṣùgbọ́n àwọn Fúlàní ń jowú rẹ̀. Nígbà ojú tiẹ̀ náà wá là, ẹ̀mí àwọn pé ẹ̀hẹ́n tẹ́lẹ̀ bá mọ̀lẹ́dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn tiẹ̀, wọ́n mọ̀ gbàlú lọ́wọ́ òun, ló fi ní kógun ó yíká Òkè Súnà. Wọ́n fi ebi pa wọ́n, wọ́n jẹ aláǹgbá, wọ́n jẹ tàtàdẹ́wò, wọ́n pa gbogbo àwọn àfáàní. Àfàwọn tí ń ráyè mórí bọ́ tí wọn ò sí lókè Súnà náà, àwọn ọmọ wọn lókù. Kò sí gbogbo ẹni tí wọ́n bá bẹ̀, wọn ò ṣàyàfi mùsùlùmí sí gbogbo wọn. Ẹ̀mí Abdulsalami yìí lọ pa gbogbo àwọn Sọlágbẹrú àti gbogbo àwọn àfáà tẹ mọ́ ròyìn àwọn àfáà wa lókè Súnà, wọ́n pa gbogbo wọn ni. Ṣé ìsìlámù, ṣé mùmí nínú àbí àlùkùránì náà kọ́lẹ́ sọ fún apẹ́ bá pa mùsùlùmí kan láì mọ̀ọ́mọ̀ pa pé kò ní wà lè jẹ́ náà? Ẹ wá tú àlùkùránì bí Abdulsalami, Emir Abdulsalami, bí ó ṣe wà lè jẹ́ náà lórí bó ṣe pa Abubakar Sọlágbẹrú àti gbogbo àwọn àfọ̀kẹ́ Súnà tó pa wọn tayataya, àtọmọdé Àtàláboyún tó bá mẹ́fà pa gbogbo wọn. Ìwà tẹ́rọ́rìsì wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Èyí lẹ́ ń béèrè tán o. Tó náà lásán nísìn, tẹ́yìn bá ṣàtẹ̀mí, wọ́n máa kó bodyguard ránṣẹ́. Àwọn ànítàn búlẹ̀ Yorùbá, anítàn ogun, à ń bára wa jagun. Tí Yorùbá sì bá mú yàn lẹ́rú, Yorùbá wọn a máa rà padà, wọn a máa san òjì. Ògúnmọ́lá bó ṣe kàǹkà tó wọ́n mú wọn dé Kúrúnmí Àjàdí ìkó Ààrẹ Ọ̀nà Kakanfò mú ó dé mọ́lẹ̀ tó sì ní kọ́ máa lá ẹrú. A máa mú yàn lẹ́rú, a sì máa tú yàn lẹ̀, wọn a sì máa ra yàn yí pé ẹ dákun, ẹ ṣàánú wa, owó la gbé wá yìí, a fẹ́ rà padà, a fẹ́ ra òmìnira rẹ̀.
Ìwọ òlu ẹni bẹ́ẹ̀ lẹ́tí wálẹ̀ máa bọ̀ ọ̀sà.
Ó ti mọ bọ̀ sá. Kí wàá ní sáárì ọ̀rọ̀ pé sáárì mi pé wọ́n débí yìí ni wọ́n bá wọn kan, ọ̀dà ẹ̀yà gbà pé wọ́n bá wọn kan àbí.
Ẹ jẹ́ àgbà kọ́ bá wọn kan, ẹ jẹ́ àgbà kọ́.
Lápèjúwe, ok, gbogbo ìlú, àwọn ìlú kan bẹ tẹ́tẹ́ tẹ bá ní ẹ fẹ́ sọ pé àwọn kọ́lẹ́ kìí sàfọ̀njá ló nílẹ̀ yóò wọ́n sọ́nà lẹ́kọ̀ọ́. Kìí sàfọ̀njá ló nílẹ̀ tó bá àwọn èèyàn kan.
Wọ́n bá sọ̀rọ̀ lè lajú.
Àwọn tó bá là ń wíwù ẹ̀sìn ló bẹ̀rẹ̀ sọ́kọ̀ bá wọn. Ẹni tó bá sì kọ́kọ́ débi kan náà tẹ̀ ń balẹ̀.
Ẹ̀gbọ́n nǹkan ẹ̀ tó bá kọ́ débì kan ní à ń pè ní baálẹ̀ iná ládẹrin lásọ ládẹrin bàbá bàbá rẹ̀ ní baálẹ̀ Ìlọrin Sheikh Ádámù. Wọ́n sẹ́láwà ará Ìlọrin wọ́n èé fẹ́ gbọ́ àlọ́ tẹ́ ti wá gbè sí Sheikh Habib nínú làwọn náà fi sọ́ngbà náà. Àwọn kan wọ́n ń sọ̀rọ̀ ládẹrin pàṣín alògbìn àlọ́ làwọn ń pa, ìtàn làwọn á sọ. Sheikh Habib wá ka ìtàn bàtírà bàbá wọn, wọ́n wá rí i pé tí bàbá mi kọ́ ọ́nú ẹ̀ ní. Tí wọ́n bá pín ìmọ̀ Sheikh Ádámù sí 100, nínú ìdá 100, Sheikh Habib kó ìdá 5, bó ṣe kéré tó kò kónú ìmọ̀ wọn. Ádámù pẹ̀lú ìmọ̀ ni. Ẹ wá ríran rí tí gbogbo tíra ẹ̀ sì wá kárí ayé. Ọlọ́mọ tiẹ̀ wá dójú tí yẹn lọ kéèyàn wá lọ kóòtù, kí wọ́n wá pé èèyàn sí kóòtù wa ní tíra bàbá rẹ̀ rèé o, ìtọ́ ń sọ táyé ẹ̀jọ̀ kóra wọn lọ kóòtù wa máa kà kí a máa kà lólu àfa ẹtù ilé ẹ̀ka fún wa. Ọ̀rọ̀ ọ̀hún kọ́, kí ni bàbá ayé kọ, àbí bàbá ayé ń parọ́? Bẹ́ẹ̀ náà làwọn eléyìí.
Ẹni bá kọ́ débì kan.
Lẹ́gbẹ̀ẹ́ balẹ̀, lẹ́gbẹ̀ẹ́ balẹ̀, kì í ṣe tó fẹsẹ̀ dé lẹ́yìn rẹ̀. Òun wá ràn sí wọn ni. Òkè má fẹ́ lọ kankan ní ọ̀dà tó bá kí ọ̀dà ẹja dá bẹ́ẹ̀ ṣe ń dà.
Bó la ṣe ń
Ẹja adájọ́ bẹ́ẹ̀ ṣe ń dà pé ẹja dà pé ẹ sọ pé ẹnìkan dé òun ló wá gbọ́ wà ní eré ẹja dà bẹ́ẹ̀.
Ẹja bí wọ́n bá ṣe ń dà.
Òkè tó bá kí àwọn fẹ́ dà bẹ́ẹ̀, ìlú tẹ́ẹ̀tì lọ yọ ọba rẹ̀ pọ̀.
Ṣe ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Kìí sì lọ yìí nìkan.
Ìṣẹ̀lẹ̀ aláìgbàgbọ́.
Àwọn tó ń jọba lẹ́nu yìí àlejò ni wọ́n, àwọn kan ti ń bẹ́ẹ̀ kan tó débẹ̀.
Nílé Ifẹ̀.
Wọ́n ní wọn kó bẹ̀rẹ̀ Ìbàdàn.
Ẹ lọ lè yọ yóò náà.
Ẹbí onílé kọ̀ọ̀kan ká tó bọ́ sí ti Ìbàdàn. Ilé Ifẹ̀ làbíbù ṣe bá àlọ́ táwọn èèyàn ń pa tó o sì mọ̀. Odùduwà wá láti Mẹ́kà, Odùduwà ò tẹ̀wọ̀n rọ̀. Nígbà ọ̀rọ̀ ẹ̀sìn dé, ẹ̀yin náà lẹ́ ń fi ìtàn yín da ìtàn ilẹ̀ Yorùbá rú. Kọ́lọ̀ owó tó ní káwọn ó dìde, káwọn bàbá owó tó dìde. Tá bá sọ̀rọ̀ nípa àwọn ọ̀jọ̀gbọ́n nínú òpìtàn láyé lónìí, kì í tún ṣe ní Nàìjíríà nìkan. Pòfẹ́sọ̀ Tóyìn Fálọlá, àwọn ti jẹ́ alága UNESCO rí. Àwọn yunifásitì tẹ́ ti ní shares káàkiri àgbáyé, over 150 university. Bàbá mi Tóyìn Fálọlá tẹ́ ti ní shares káàkiri àgbáyé. Àwọn professor nínú ìtàn ta láwọn professor of history lọ rẹpẹtẹ. Kò sẹ́ni tó gbà yí pé Odùduwà wá láti Mẹ́kà yín tẹ́ ń pààlọ́. Odùduwà wo ló wá láti Mẹ́kà? Ọmọ Ilé Ifẹ̀ lódùduwà. Nínú odù Ifá kan, wọ́n ní ó díá fún Odùduwà nígbà tí ń du oyè ilé bàbá rẹ̀, ìyún oyè ilé dáàdì ẹ̀ fádẹ̀. Ó díá fún Odùduwà nígbà tí ń du oyè ilé bàbá rẹ̀. Wọ́n ní bórúbọ yóò joyè ilé bàbá rẹ̀, àkàsà ìrúbọ yóò joyè ilé bàbá rẹ̀, torí pé àti destiny ẹ̀ pé yóò joyè ilé bàbá ẹ̀, yóò jòlúfẹ̀. Tó bá wá délé Ọ̀rànfẹ̀ péré o, onílé orí òkè Orin tí wọ́n máa kọ nílé Ọ̀rànfẹ̀ ni pé Ọ̀rà ló bí Odùduwà. Odùduwà yìí ṣe ààrẹ o, ni ló fi lè dé adé ààrẹ. Ọ̀pọ̀lọpọ̀ àlọ́ tá a ti gbọ́ rí làwa náà ṣẹ̀ṣẹ̀ wá ṣèwádìí látọ̀ pinpin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ ìwé, Reverend Samuel Johnson ló kọ ìtàn òyìn tó ń gbà káàkiri àwọn ibi tó súnmọ́, ọ̀sọ̀ ìtí ẹ̀sọ́ tó jẹ́ àlọ́, ọ̀sọ̀ àwọn aláàlọ́ míì, ọ̀sọ̀ àwọn tó wá láti ilé Mẹ́kà, ọ̀sọ̀ àwọn tí ó ní kọ̀ wá láti Mẹ́kà, gbogbo ẹ̀ ló ń kọ́lẹ̀. Ìyún ilẹ̀ wá mú ẹ̀ wá rà àwọn míì tí Reverend Samuel Johnson kọ àtẹ̀rọ Reverend Samuel Johnson lórí ìtàn yẹn ẹ̀ rí. Ọ̀ wá rà àwọn ìwé àwọn professor of history nílẹ̀ Yorùbá ó rí. Tí wọ́n bá parí ẹ̀, Odùduwà Odùduwà wá láti ibì kankan, ọmọ Ilé Ifẹ̀ lÓdùduwà. Mo sì ti sọ gbogbo wàhálà bó ṣe jẹ́ àti lẹ́yìn ikú rẹ̀ ń tó ṣẹlẹ̀ lónìí táwọn èèyàn sì mọ̀ ní pé àwọn ẹ̀jẹ̀ méjì ní í jẹ Olúfẹ̀ Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, àwọn ìran Ọbàtálá àti ìran Odùduwà ni. Ọ̀dà nígbà tó ṣe pọ́ wá láti Mẹ́kà ní kí ló ṣe pé ọba Ọ̀tún Èkìtì tó ní bá wàjà, ọba Ọ̀tún Èkìtì ni wọ́n ránṣẹ́ sí pé bàbá ti kú o. Ọba Ọ̀tún Èkìtì kì í sì í ṣe ọmọ Odùduwà, ọ̀rẹ́ jọ ni wọ́n, olóore ló jẹ́ fún un ló fi pè ní olóore mi. Ẹ tiẹ̀ gbénu làákàyè. Ilé Ifẹ̀ aginjù igbó ńlá ni o, tí èsè ibi téèyàn lè wọ ẹwà àwọn ìlú ńláńlá téèyàn ọkàn wọ́n dáàbò bo Ilé Ifẹ̀. Àlejò ọkàn kàdé ni mo fẹ́ jọba lé yín lórí o. Làbíbù Òkèwù tí ẹ gbé fìmọ̀ tíra gbé ìpéjọ kàdé ni o, mo ti gbá dédé o, mo fẹ́ jọba lé yín lórí o. Dí gbogbo DNA tí wọ́n ṣe, DNA ní Ifẹ̀ náà ni. Labib lọ bá àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn pòfẹ́sọ̀ ńláńlá ń bẹ nílọrin, wọ́n sọ fún ọ tá à ń pè ní unknown DNA àti ghost DNA tí wọ́n ṣe. Wọ́n ṣe ń Ìbàdàn, wọ́n ṣe ń Ilé-Ifẹ̀, wọ́n ṣe ní Oǹdó, wọ́n ṣe káàkiri. Tí wọ́n rí i pé nínú àwọn ìran ẹ̀yà tó ti pẹ́ kánrin ìnìran Yorùbá jẹ́. Nínú àwọn ẹ̀yà tó ti pẹ́ kánrin nìyẹn Yorùbá jẹ́. Aṣáájú àwọn Lárúbáwá, ìjọ làwọn Aráàbù bẹ̀rẹ̀. Ìtàn Aráàbù ọjọ́ wo? Tìbí lẹ́yìn Ànábì Ibrahim ní Aráàbù bẹ̀rẹ̀. Ànábì Ibrahim yìí ṣe Aráàbù. Ẹni nígbà táwọn Kírísítẹ̀nì gbèrò, Ọlọ́run sọ fún wọn pé Ànábì Ibrahim yìí ṣe Yahudi, bẹ́ẹ̀ ni kì í ṣe Nàsárà o. Ànábì Ibrahim kì í ṣe àwọn Judaism, kì í dẹ̀ ṣe Arab, kì í ṣe Israel, kì í ṣe Israel rádà, kì í dẹ̀ ṣe Arab. Torí pé Ànábì Ibrahim àtàǹpè ní Abraham, òun ló bí Isaac, ló bí Ismail, Isaac àti Ismail, Ismaila ilẹ̀ ẹ̀gbọ́n lọ́dọ̀ tiwa, iná sì lẹ̀gbọ́n nínú Bíbélì náà. Isaac òun ló bí Jacob, Jacobu, Isiaka ló bí Yakuba. Nínú Genesis, you see not Genesis 32 verse 28 or 28 32, a kì yóò porúkọ rẹ ní Jákọ́bù mọ́ bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ borí. Ibẹ̀ láti fún ní lákábù alàjẹ́ Israel, lẹ́yìn tó túmọ̀ sí pé Jákọ́bù ọmọ ọmọ Ànábì Ibrahim, ọmọ ọmọ Abraham. Abraham ló bí Isaac, Isaac ló bí Jacob, Jacob là ń pè ní Israel. Ìlú Ànábì Ibrahim àárín Iraq ni. Nígbà ọlá Babylon, àwọn Fárísì, Síríà tìpìlẹ̀ jọ̀hún tí wọ́n ń jẹ́ ọlọ́lá. Níbẹ̀ lọ̀rọ̀ àwọn Nàmúrúsù, Nabukadnessari. Abraham ló wá bí ọmọ tá à ń pè ní Ismaila. Ismaili, Ismaila yìí ló wá taari òun àtìyá rẹ̀ lọ sí aṣálẹ̀, ló wá fẹ́yàwó, ló wá fẹ́ ọmọ látara àwọn ọmọ tiẹ̀ náà, ọmọ ọmọ ẹ̀ náà làwọn Aráàbù náà ti wá jáde.
Tí ó ti rí báwọn. When we are talking about history, a gbọ́dọ̀ farabalẹ̀ dáadáa. Mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ńláńlá wọn ó pè mí. Àmì ẹ̀yẹ Akíndélé, award mi kékeré yẹn sọ wà níbẹ̀ yẹn, bá mi gbé wá. Máa gbé bọ̀. Àmì ẹ̀yẹ tẹ̀ ń wò yìí, mo fẹ́ ká lè rí ka dáadáa ni. Mọ́ríkà Sheikh Bàbá Bello Ẹlẹ́hà, ibẹ̀ wọ́n ti fún mi lámì ẹ̀yẹ lórí iṣẹ́ tí mo ṣe lórí ìtàn ní ilé àfẹ́ Ẹlẹ́hà nílọrin ni wọ́n ti fún mi. Àìmọye àwọn àáfàá ńláńláńlá bẹ́ẹ̀ tí wọ́n kan sára sí iṣẹ́ ọpọlọ, tí wọ́n sì mọ rírì iṣẹ́ ọpọlọ láwọn àáfàá ńláńláńlá bẹ́ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá. Àìmọye àwọn tí wọ́n pè mí nínú ẹ̀ ní ẹ̀gbọ́n mi mùdírù wa ní Mádùlẹ̀ Àràbí, wọ́n ó pè mí, á jọ sọ̀rọ̀, wọ́n sì kan sára sí iṣẹ́ ọpọlọ. Kódà nínú àwọn bàbá wa kan tí wọ́n ń bẹ ní ìlú òyìnbó nígbà iléyà yìí, wàsó ni wọ́n fi sọwọ́ sí mi. Láàfáà ńlá sì làwọn náà, torí gbogbo ọmọ bàbá wa ní Mádùlẹ̀ Àràbí àáfàá ni wọ́n. Ọ̀rọ̀ ọ̀tàn wá ṣèwádìí nípa àtàn ni. Àwọn èèyàn sì ti kọ ìtàn tipẹ́ ṣáájú ká tó bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká tó bí Jesus Christ. Ìní Herodotus ti kọ ìtàn nípa Ilé Ifẹ̀. Ló kù 500 ọdún tá a bí Jésù. BC ló kọ̀tàn rẹ̀ ní nǹkan bíi 480 kìíní kan bíi 84 BC ló ti kọ̀tàn rẹ̀, tó sì sọ nípa Ilé Ifẹ̀. Ó là pín Áfíríkà sí ọ̀nà márùn-ún, a pín Áfíríkà sí márùn-ún, tí Ilé Ifẹ̀ sì jẹ́ kan bẹ̀ tí ò rújú. Ọmọ tán wá o. Èyí tó sì wá sọ nípa Ìbàdàn, mo ti ṣàlàyé bó ṣe jẹ́. Lára àwọn tí wọ́n jọ lé àwọn èèyàn kù ní ibi tí Ìbàdàn wà, ara àwọn Ẹ̀gbá ń bẹ ń bẹ. Lágelú ọ̀nà Ilé Ifẹ̀ ló ti wá, tí wọ́n tulẹ̀ fún lórí ilẹ̀ àwọn Ẹ̀gbá. Nínú ẹni tí ó sì kọ́kọ́ jẹ baálẹ̀ ẹbẹ̀, Mọ́yẹ̀, ọmọ Ilé Ifẹ̀ tó ní tó kò jẹ́ Làbíbù Ọ̀mọ̀tàn. Ìfẹ́ lọ́pọ̀ bíi
Ìbàdàn, àwọn tí wọ́n ní Ìbàdàn gẹ́gẹ́gẹ́gẹ́ kọ́nà jọba mẹ́. Àwọn Ìgbòho, Ìgbòho lé àwọn Ọ̀yọ́ ní Ìgbòho, Ọ̀yọ́ Ìgbòho ń sáwá sí Ìbàdàn, àwọn ni wọ́n jọba mẹ́ nísìn.
Ṣe gbólódù, ṣe gbólódù, àwọn Ọ̀yọ́ Ìgbòho tẹ́tẹ́tẹ́. Olúyẹdùn ọmọ Àfọ̀njá, ẹni tó kọ́kọ́ jẹ olórí Ìbàdàn àkọ́kọ́, baálẹ̀ Ìbàdàn, Mọ́yẹ̀ Okùn Adé, ọmọ Ilé Ifẹ̀ ni, ọ̀gágun Ifẹ̀ ni. Ẹni nígbà tó ń lọ tó parí sáà rẹ̀ sógun Gbanámú, Rìkíṣí àti Ọ̀tẹ̀ Tẹ̀m̀bẹ̀lẹ̀kún, tó parí sáà rẹ̀ sógun Gbanámú, Olúyẹdùn ọmọ Àfọ̀njá Ìlọrin ìlọ́jẹ̀tẹ̀lé. Ẹni tó kàn lẹ́yìn rẹ̀ ìní Lákanlẹ̀, wọn ò jọ jẹ́. Ẹni tó jẹ sí kẹta ìlọlúyọ̀lé, ọmọ Ọ̀yọ́, ọmọ Aláàfin Abíọ́dún ní ìyá rẹ̀ Àgbọ̀nyín, ọmọ Basọ̀run Yamba ní bàbá rẹ̀ Olúkúoyè, àbúrò Basọ̀run Gáà ní bàbá rẹ̀. Nígbà tó ń lọ, ó yẹ kó bọ́ sí ọwọ́ Ọ̀dẹ́rìnlọ tó ń ṣe balógun rẹ̀, ọmọ Olúpọ̀nà lọ́dẹ́rìnlọ tó ní ẹgbẹ́ jẹjẹ nígbà ìwọ lọ́mọ sọ̀tàn Ìbàdàn, ọgọ́ sí rẹ̀, ìwọ sọ̀tàn Ìbàdàn ìlú mi, ìlú àárẹ̀ òpè tán gbẹ́nu ẹ sọ̀rọ̀, gbẹ́nu ẹ dákẹ́, má sọ mọ́ sọ tó ọmọ nípa àtàn Ìbàdàn. Ọ̀dẹ́rìnlọ ọmọ Olúpọ̀nà ní lẹ́gbẹ̀ẹ́ Ẹ̀wù. Òun parí sáà rẹ̀ kò jẹ́ ọbọ̀ sọ́wọ́ pé àgbé Ọmọ Èjìgbò, ẹ wo bí mo ṣe ń kà, ọmọ ìlú Èjìgbò, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo àwọn tó wá sáwá láti Ìgbòho, wọ́n pa àlọ́ fún wọn, ò sì ní béèrè. Làbíbù ó sì mọ̀ pé mo wà páàrẹ̀ òpìtàn, ó sì béèrè, ẹjọ́ bàbá o, ẹ̀kan kan o, a fẹ́ sọ ìtàn Ìbàdàn, bó ló ṣe rí, á sì lé ní òkè o, á sì ọdún ẹ̀ fún àbí lọ́wọ́ báyìí àti sọ̀rọ̀ ìtàn báyìí bí ìtàn Ìbàdàn ṣe rí nì. Òun wọ́n yàn án, wọ́n fẹ́ lo ogun jẹ baálẹ̀. Tá a bá dé àwọn ẹ̀yàn olóyè, wọn ò dé bá. Oṣù 11 ló lò, wọn ò yan olóyè fún, ló fi wá bọ́ sí ọwọ́ Oyèsílẹ̀ Olúgbòde, ọmọ Kúta. Sẹ́ẹ̀ tó ní bí mo ṣe ń dè ọ bọ́ sọ́wọ́ ọmọ Kúta, Oyèsílẹ̀ Olúgbòde, Kúta lòun kèé tó ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun ni o. Nígbà tí Oyèsílẹ̀ Olúgbòde lọ, ẹni tó yẹ kó jẹ ìní Ìbíkúnlé olọ́lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, àmọ́ ọjọ́ 11 sí 13 tó dé, ó kú. Ó ní balógun, àṣẹ ìlú wa bọ́ sí ọwọ́ Ògúnmọ́lá. Ògúnmọ́lá ó ní ọ̀tún balógun. Wá jẹ baálé, olóhùn ọ̀jẹ́ ló fi lóhùn ọ̀jẹ̀ Báṣọ̀run, irú tí Ìbò Olúyọ̀lé jẹ, olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Tóun bá jẹ Kakanfò, Kakanfò kéré sóun, oyè kékeré ni. Òun fẹ́ jẹ olórí ogun ilẹ̀ Yorùbá, igbákejì Aláàfin Ọ̀yọ́. Ọmọ Fèésù ni. Sẹ́ẹ̀tìrì bá gbègbè kan náà ni mo inú Fèésù òun lò ìní Ògúnmọ́lá. Fèésù sì jẹ́ ìletò níwò tí bàbá Olúwo fún baálẹ̀ Fèésù ládé. Ìdí ń sàtà ẹ máa kàn máa sọ̀tàn sọ̀tàn ẹ̀ ní kú lójú ká ẹ máa pa àlọ́. Mo náwó lórí ìtàn, mo sì ń ṣe wàhálà lórí ìtàn. Nígbà tó ń lọ, kò pẹ́ lórí àpèrè, ọmọ mẹ́ta péré ló sì bí: Ìlọrí, Ọ̀ṣun àti Ọmọ́sá tí ń sobìnrin. Akéré ni balógun rẹ̀, ọmọ Ìgbẹ́tì ni. Ìní ọba tó wá padà sọ́nà òkè padà, ọmọ Ìgbẹ́tì ọlọ́yẹ. Ṣùgbọ́n wọn ó lo ogun Iléṣà, á kó Jẹ̀ṣà. Tá a bá kó Jẹ̀ṣà tán lòun ọ̀wá jẹ́. Òkú rẹ̀ wọ́n gbé bọ̀, wọ́n fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún, torí inú gbà àwọn òyòjòyè yìí pé yan olóyè jókòó lé kọ́ jẹ baálẹ̀, àmọ́ ó sì fẹ́ lo ogun. Ọlọ́gbọ́n bá fi lè jẹ baálẹ̀, òun ò ní lo ogun mọ́. Òfin tó ti wà ní ọdún 1838 pé kí baálẹ̀ àtàwọn ọbọ̀ mọ́ lo ogun mọ́, torí ìtọ́sẹ̀lẹ̀ lọ́yọ̀ọ́ lẹ́yìn ogun Elédùwẹ̀ tálàfin Olúewu kú tọ̀yọ́ tú, kí wọ́n tó gbé Ọ̀yọ́ wá sí àgọ́ ọ̀jà ń bí. Àbọ̀dé rẹ̀ Orówùsì, ìpè Orówùsì, oró poison tó rọ́ọ̀dẹ apẹ̀rin ni, ọmọ ọ̀gbá àgbà ni, ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni, ọ̀gbá àgbà létí Ìwó ńlọjẹ baálẹ̀ sẹ́ńdẹ̀ tẹ́ni àwọn tó wá láti Ìgbòho, Ìgbòho dànù gbogbo àwọn tí mò ń dákọ wọn. Ọmọ ọ̀gbá àgbà ni ló ń jẹ baálẹ̀. Òun náà pẹ́ ń bẹ̀, ó kú. Orówùsì kú, ó wá bọ́ sọ́wọ́ Muhammadu, ẹni tí ó jẹ́ mùsùlùmí àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ́ olórí Ìbàdàn, Ọbádòkè Látòósà. Látòósà. Bàbá bàbá bá ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, Alhaji Ahmed Ààrẹ. Alhaji Ahmed Ààrẹ, mo kí ọ kú àbọ̀. Alhaji Ahmed Ààrẹ ti dé láti Mecca. Ẹ ó kàwé èrò lọ, ọdẹ èrò nù. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Lọ́wọ́ jẹ́ ọmọ Ìlọ́ra ni, nílọ́ra tí ó jìnnà sáwẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́ tòní, ọmọ ilé Ògúdú Òjé ní Ìlọ́ra ní Ààrẹ Látòósà. Orí ẹ̀ ní sáà ogun ti wá parí. Ìgbòho dànù gbogbo àwọn tí mo dákọ. Orí ẹ̀ ní sáà ogun ti parí. Làbíbù, ṣé wọ́n tó sọ̀tàn wa nù? Àbí ìwé dà? Ìtàn rọ̀ mí lọ́rùn. Àwọn tó súnmọ́ mi wọ́n mọ̀ mí èé jẹun èé sùn. Ìtàn ni ní èé jẹun èé sùn. Ẹ bá gbé oúnjẹ lẹ̀ fún mi lánàá, oúnjẹ tí wọ́n gbé lẹ̀ fún mi nígbà ìyàwó mi ti ṣọ́ọ̀pù dé lánàá, ìyá Yétúndé ìmàá mi.
Ìyá ìyá mi ṣe ti gbọ́, ìyá tó bí ìyá mi, nígbà tó dé, oúnjẹ tó gbé fún mi sí bí méjì àgbẹ̀ta tí mo jẹ́ mbẹ̀, mo ti gbàgbé bá ti ń mu mi. Gbogbo àwọn iṣẹ́ ìwádìí tí ìtẹ̀ wàá mọ̀ pọ́rọ́ àwọn nǹkan ṣẹlẹ̀ báyìí. Mo ti ra ìwé débi pé ìmọye ìwé tí mo rà, Ọlọ́run sì fàwọn èèyàn kẹ́mi. Tí n bá tó láàárín ìwé báyìí o, tí n bá ti send kinní sí wọn báyìí ní Amẹ́ríkà, wọ́n ó tó bá mi jùwé sọwọ́ ni. Tí n bá dé pé àwọn ìwé mi, Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú. Kí ni kí àwa máa sọ̀tàn. Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣàtìlẹ́yìn fún wa kárí ayé, pàápàá jùlọ Kọ́láwọlé Ọlọ́run Fẹ́mi. Tó bá ti di bí ìwé bá ti sọwọ́ sí i ẹ̀yìn láìpẹ́, mo fi hàn wá àwọn irinṣẹ́ tí wọ́n kó wá fún mi láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo sì kí ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, ọ̀rẹ́ mi tí a jọ ṣètò, Ẹnjìnìà Kọ́lá Michael, Ẹnjìnìà Michael Olóòtú ní Washington DC ní Amẹ́ríkà. Àná ni adúpẹ́ lọ́dọ̀ lànà níyàwó wọn lọ darapọ̀ mọ́ wọn lọ́hùn lẹ́yìn ọdún 4. A jọ wà lórí ètò lánàá bí a ṣe ṣètò, máa pè wọn ọmọ tó jọ mẹ́ta, àwọn ni kí n bá wọn báríkà lẹ́yìn ọdún 4 táwọn ti fẹ́ gbéyàwó àwọn wọlé, àwọn ṣẹ̀ṣẹ̀ sì rí ìyàwó àwọn gbé wọlé ni. Ara àwọn tó ń ṣàtìlẹ́yìn fún wa ní gaming laptop àtọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́. Nígbà wọn ń bọ̀ ní ara àwọn ìkọ́dé ìtẹ́ tó bá wa mú bọ̀ ní gbogbo ẹ̀ bá wọn kọ́ wọn tó fún wa láwọn ní digital wọn. Bára àwọn tó ń ṣàtìlẹ́yìn fún wa ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gidi gan. Ẹ̀yin lẹ̀ jẹ́ kójú ó tì wá, torí pé bá a bá rí owó láti máa ná fúnṣẹ́ ìwádìí, níjọ́ ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, báwa náà ṣe máa wí kàtàkàtà náà ní táà ní máa tá a sọ. Nípa àtànmọ́rin o, mo ṣèwádìí gan o.
Bẹ́ẹ̀ kàkàkàkà wà kiri kọ́lá délé Haúsá, kọ́lá tó fi dé Mẹ́kà. Àwọn Nẹ́jídí, àwọn ni wọ́n ń jọba ní Saudi. Orúkọ wọn ní Saud. Àwọn ọmọ Saudi wà.
Ó jẹ́ àwọn indigene.
Ní indíjì Nẹ́jídí wà bẹ́ẹ̀ ni náà.
Ìtàn èmi ò fẹ́ ní tiẹ̀, ọ̀rọ̀ èyí èmi ò fẹ́ bọ́ ọ dá sí i, ṣùgbọ́n lọ ṣèwádìí nípa ìtàn àwọn Árábù Yemen àti ìdí tí Saudi Arabia fi ń bọ́ǹbù Yemen, tí wọn ò fẹ́ kí Yemen ó gbérí, pé àwọn wo ni pure Arab.
Wọ́n lè parapọ̀ pẹ̀lú
Ọ̀nà bùnmí lèyùn.
Family yìí Abuhabi kìnìún wọlé súnà yẹn Tó bá ti lè support wa, á sì wọ́n náà ní orí ìwú àfà ní ilẹ̀ yìí.
Fẹ́ pè wọlé.
Ó sì support wọn. Wọ́n jọ dìkú agbára máa ń jagbára lọ ni.
Agbára máa ń jagbára lọ.
Agbára jagbára lọ ni.
Agbára kẹ́kọ̀ọ́ òjò agbára lọ. Ìgbà tí ọ̀rọ̀ Ìlọrin ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, Yorùbá wa ńlọgbà àbọ̀dè, wọn ò support Àfọ̀njá, wọ́n gbà bọ̀dẹ̀ sí àwọn ẹni fẹ́ pè sórí ètò ní ẹja wò tọ́lá àwọn èèyàn ń pè. Hello, wa alaikum salam. Orí ètò la wà, ṣe fẹ́ dá sétò ni? Àmì o.
Elédùmarè ó máa wà pẹ̀lú yín o.
Àmì o.
Àlàyé tóbi Ọlọ́run.
Àmìnà.
Èmi tí ìbá yín sọ̀rọ̀ láti ìlú Ìlọrin ni Adéfọ́kàwó, ọmọ bíbí ìdí àpẹ́.
Dí àpẹ wa kan náà, olórí ọ̀dọ́ wa nídìí àpẹ ń kọ́ ọ̀rẹ́ mi o.
Ń bẹ èmi tí wàá bá yín sọ̀rọ̀ lọ́ba àti ìdí àpẹ́.
Ọba àṣegun ìdí àpẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìdí àpẹ ò ní bàjẹ́ láéláé. Ṣé ẹ gbọ́ àlọ́ tí Làbíbù ń pa? Só lè wá pàlọ́ nílọ nídìí àpẹ lọ́dọ̀ yín?
Now.
Ẹ pé kó wá pàlọ́ fún yín nídìí àpẹ.
Tani sábìbù dí àpẹ́ àbíbù àgbàjì?
Ẹ àgbàjì.
Èèyàn tó ti ya wèrè tipẹ́. Tó bá gbọ́ ìtà àgbàjì wọn.
Ẹ máa ń ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ nǹkan tiẹ̀. Ẹ má jẹ́ kọ́rọ̀ tiẹ̀ kó jẹ́ ká wú àwọn nǹkan tí ò yẹ ká wú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ á bu ọ̀wọ̀ fúnra wa, ká bu ọlá fúnra wa. Ẹrú ká máa mú ní búgbẹ ẹrú eléyìí tí ọmọ tàn ẹ̀dùn máa ń sọ pé àwọn àtàn mi ọ̀jẹ̀ra máa wà nínú sáà mọ̀tàn ni. Mo rí nǹkan débi tí mo rí tí mo yẹ kí n rí ilẹ̀ Yorùbá. Ojú tó rókun tọrọ sà tójú wọn bá fọ káàkiri. Mo rìn nílẹ̀ Yorùbá. Eléyìí wí ní ọ̀tá ìwé ní lérí ọgbà tó tẹ̀ débi kan nílé wọn ta tá lè Lálùdí. Bàbá mi Lálùdí, ẹ má bínú jàre, ta ló dé tí ọ̀gbá láwo.
Wọ̀ yìí ẹ bá ti wá wọ̀ ẹ mọ̀ jókòó jẹ. Ọlọ́run kọ motómoto. Bàbá mi ní Ọlọ́run gbọ́ dákun, Ọlọ́run kọ kí ló ṣe. Mo mọ àwọn ẹni Ọlọ́run tó ṣe pé tí wọ́n bá ti rí mi, wọ́n ń rí ìmọ́lẹ̀ lára mi. Nígbà tí mo ti láti kékeré ni ẹni tí ó kọ́kọ́ rí mi, mo ti sọ rí, Christian ni wòlíì mi tó wá ságbolé wa. Bí mo ṣe wá kéré tó ń gbà náà, bóyá lọmọ ọdún mi lè jọ ọmọ ọdún 5 sí 6, 7 lọ. Wọ́n rà pé mo ti wọ ọmọ ọdún 7 ńgbà náà. Bẹ́ẹ̀ náà mo ṣe kéré tó lọ́pọlọ mi ṣe gbé ntọ́sọ́njọ́ náà tí mo sì mọ̀ pé rìn ń bẹ lẹ́sẹ̀ mi. Mo wá máa sọ fáwọn èèyàn mi pé iṣẹ́ kan bẹ, nǹkan kan bẹ lára mi, pé ṣùgbọ́n gbogbo tí mo fẹ́ lò irinṣẹ́ ara mi náà ló wà. Tí mo máa sọ fáwọn èèyàn pé títí tèmi náà wá sọ wá dé ẹ̀ ṣé bí ìtàn yín ni ibi tá a fẹ́ lò sí ni. Onífá sì dá ifá tó sì sọ ọ̀rọ̀ tóun náà sì tún rí, àáfàá náà sì tó sọ tó tún rí nígbà wà kékeré. Nǹkan àmọ́ àlérí Ọlọ́run pín káàkiri ni o. Àwọn tí ń ṣàkóso ayé lónìí wọn ò lẹ́sìn. Ọba sì lọ gbá lórí rẹ pé mùsùlùmí kan ní Libya, wọ́n tó ṣẹlẹ̀ ní Libya, wọ́n tó ṣẹlẹ̀ ní Iraq, wọ́n tó ṣẹlẹ̀ ní Afghanistan, wọ́n tó ṣẹlẹ̀ ní Syria. Nígbà tí Egypt tẹ́ wọ́n dìbò tẹ́ ń yà àwọn ìtànígbà àwọn ilé mùsùlùmí lóde, wọ́n tún gbàjọba wọn dànù. Ọlọ́run wá lọ àjò, Ọlọ́run ò lọ àjò, ètò ayé nu. Ànábì sọ fún wa pé ète lógun jíjà, ẹ kàn jókòó ńbẹ̀, ẹ máa ṣe kíní gbogbo tí ń bẹ láàrin mùsùlùmí, ẹ má parí dúkù tí ń bẹ láàrin wọn, tí ọkàn yín ni ẹ múra sí, tí ọkàn yín ni ẹ múra sí. Ilẹ̀ Yorùbá ilẹ̀ àlàáfíà ni. Ẹni tí ó bá mọ̀tàn kó má dá sí ìtàn wa. Ààrẹ Ẹlẹ́jà Abbas lórúkọ mi. Bákan náà mo ń pè àwa tá a fẹ́ máa ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Iṣẹ́ yìí ṣiṣẹ́ ta lè dá sí. Ẹnìkan ti kọ́mẹ̀ntì lánàá yìí pé lórí ètò àná yìí pé tí Làbíbù bá mọ̀ pé òun ní ẹ̀rí tó dùn lójú ẹgẹ́ bó ṣe sọ, ẹnì nípa pé Ògbómọ̀ṣọ́ là ń gbé bọ̀, òun ṣetán láti gba ọ́ọ̀lù láti gbé ìnáwó rẹ̀. Ibikíbi tá a bá fẹ́ gbé lọ nílẹ̀ Yorùbá tá a ti pàdé àti ẹ̀rí tó bá dán lójú, á gba ọ́ọ̀lù, á gba gbogbo ẹ̀, gbogbo tíra tó bá kó wá, torí professional work ni o. Ó ti kù bí ọjọ́ bíi 5 ló ń kálukú ó ti kó gbogbo àwọn nǹkan tó fẹ́ lò, torí gbogbo tá a bá fẹ́ sọ̀rọ̀ lé lórí, a máa gbé tí wọ́n máa wò lójú big monitor ni. Tó gbogbo ẹ̀ tó bá wà ní hall ni wọ́n máa wò, tá a máa mú gbogbo ẹ̀rí wá. Tó bá ṣe pé audio ló ní ni o, fáìlì ló ní ni o, gbogbo ẹ̀ náà la máa display rẹ̀, tá a máa fi àwọn èèyàn, gbogbo máàpù gbẹ̀ la máa display rẹ̀. Sẹ́rọ̀ pé mo bá yín mú kékeré ni. Àbí mo sọ fẹ́ nìkan nígbà nìkan rí mi, ó ti rí mi tí gbọ́ bá rí lẹ̀kẹ̀ lọ́wọ́ mi ní wò mí ní kí alẹ́ mọ́ para rẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ nípa ìlẹ̀kẹ̀ nínú Àlùkùránì. Ọlọ́run tó fálú ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ olówó iyebíye. Ìgbàgbé rò pé ìlẹ̀kẹ̀ tá à ń lò yìí kán lélẹ́yìí aláwọn yùn, àwọn ìlẹ̀kẹ̀ tó wọ́n ju góòlù lọ. Ìlẹ̀kẹ̀ ẹyùn kéékèèké báyìí ní ó rí tọwọ́ rẹ̀ 150,000, tọwọ́ tí ń kékeré báyìí lásán, ká tó wá sọ tọwọ́ èyí tí ó jẹ́ èjìgbà tí ó kan orúnkún, ọmọ iye mílíọ̀nù téèyàn ó fi rà. Ìlẹ̀kẹ̀ ẹ̀yùn ní ₦10 million ń bẹ nítorí tọ́lọ́run ọba sọ̀rọ̀ pa ìlẹ̀kẹ̀ ni wọ́n lé ní bá a ṣe ń lò lẹ̀kẹ̀ àtúní wà lè jẹ́ náà. Àbọ́lọ́run ọ̀sọ̀rọ̀ pa ìlẹ̀kẹ̀ nínú Àlùkùránì. Ń kálukú ṣe ẹ wo bí Làbíbù Àgbàjì ṣe wé láwàní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà tí ọ̀rọ̀ ẹ̀sìn dé, ń kálukú ń wé láwàní bí wọ́n ṣe rí. Àwọn bàbá wa tí wọ́n ti dàgbà, àwọn ọkàn ń gbègbè ta ní wò wọ́n kàn wé láwàní bẹ́ẹ̀ ní ṣé báyìí ni wọ́n ṣe ń wé láwàní ní Saudi. Ẹnìkan ò sì bínú, ó ti di lógò wọn, ó ti di kọ́tsọ̀ wọn, ó ti di brand wọn pé báwọn àfóhùn láwàní ṣe ń wé láwàní ni. Ẹ bá dé Saudi, àwọn ìta ní ń wé láwàní gan ní Saudi, torí dẹ́sàtì àtobìnrin àtọkùnrin wọn ni wọ́n ò wé rí, wọ́n ò wé ẹnu, torí kí dẹ́sàtì eruku ọmọ kù sí wọn ní ojú àti mú. Tí eruku bá kó sí èèyàn nímú jù, wọ́n lọ já èèyàn láwẹ̀, ìmọ̀ ń pa èèyàn torí ẹ̀ ni. Nígbà wọ́n sì ti túlù ṣe ìgboro Mẹ́kà, AC lọ gbogbo ẹ̀ ṣe gbogbo ẹ̀, Ẹlẹ́nìkankan tó ń wé láwàní kan kì í mọ́. Àfàwọn tó bá tó wà ní dẹ́sàtì wọn tí bá ń gun ràkúnmí ilẹ̀ tó lè máa rírú ẹ̀ ṣe láàrin ìgboro ìlú wọn mọ́. Sáwà torí ẹ̀ sọ pé nígbà Saudi ọ̀pọ̀lọpọ̀ wọn ò ti wé láwàní mọ́, tó ti pé wọ́n kàn ra ṣẹ́ ìbòrí lórí bíi tó obìnrin, ọkùnrin ń borí, obìnrin ń borí lọ́dọ̀ wọn. Ká wá ní wípé tó bẹ́ẹ̀ ṣe ń wé láwàní yóò dá. Ìyẹn máa wo ìgbà ní nǹkan. Báyé bá sì ṣe ń yí ni ká máa báyé yí. Àwọn Germany kọ́ ló wá kọ́ Káàbà. Gbogbo nǹkan tí wọ́n ṣe underground, gbogbo tí wọ́n ṣe síbẹ̀, àwọn Germany kọ́ ló kọ́. Àbọ̀ lọ́wọ́ history. Ṣé mùsùlùmí làwọn èèyàn? Á mọ wá ràn lọ́wọ́ ara wa. O sì ní kémi ọyọ kùmọ̀ tí ọmọ ìyá mi tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ ń bí. Tí ìgbóná bá mú yàn nìbàdàn, ìgbóná ìta, ilé abọ̀kè níbẹ̀rẹ̀ la ti máa ń rọṣẹ abọ̀kè. Á pòfóló rẹ̀ sínú omi, á mú, yóò sì sàn. Tí Christian tí mùsùlùmí wa ní rà nígbò pé táwọn ìran wọn mọ̀. Èmi Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí mi sí. Kí ló dé? Àmúra kankankankankankan. Ọlọ́ọ̀lọ́mọ̀ tẹ ọlọ́ọ̀lọ́mọ̀ ní kọ́ mọ̀ ṣe pé Ìlọrin gan lọ́lọ́run ti gbé ànábì dìde àbádára. Màá pa àlọ́, màá sọ̀tà, ń sọ̀tà Àfọ̀njá. Ta ìbí làwọn ọmọ Àfọ̀njá ń pè. Ìtẹ́ ẹ̀ sọ ọdẹ ẹ̀ lọ bá wọn nídìí àpẹ pé kí wọ́n má ṣe ìṣẹ̀ṣe ńbẹ̀, kí wọ́n má tẹ́ ẹ bá tó bẹ̀ ẹ lọ dí àpẹ, ẹ ń bá tó bẹ̀ ẹ lọ dí àpẹ kí wọ́n má ṣe ìṣẹ̀ṣe ńbẹ̀. Ẹ tó pè mí nìsín etí yíyan sáàdì, ẹ lọ bá wọn nílé Àfọ̀njá tó bá láwọn fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe. Tó bá sì láwọn Ìsìláàmù làwọn ó ṣe síkì iná, àwọn òkúta méjì ìpìlẹ̀ ńbẹ́ńbẹ́ tí obìnrin tí ọba tí di arúgbó gbọ́dọ̀ jókòó lórí rẹ̀ ńbẹ́ńbẹ́, ṣe sọ fún pé kí wọ́n kó kúò, ẹ lọ bá wọn. Nílòrò ilé Àfọ̀njá méjèèjì ńbẹ́ńbẹ́, tẹ́mi wá, tẹ́mi débẹ̀, tẹ́mi jókòó lórí ẹ̀. Ẹ̀fà ìlà ọjọ́ o, bọ́jọ́ bá là máa là. Kájọ ẹ jẹ́ á ṣe alátìlẹyìn fún ètò wa Ìtàn Yorùbá, ọkàn gbogbo wa. Ẹ dákun torí Ọlọ́run, iṣẹ́ pọ̀, omi ń bẹ lámù nílẹ̀ àwọn, kì í ṣe dandan kó jẹ́ owó àwọn irinṣẹ́. Mo fi dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ra àwọn irinṣẹ́ fún wa. Ẹnìkan pè mí ní ìṣẹ́, wọn fẹ́ bá wa fi kámẹ́rà kan ṣọwọ́ pé tá a bá ń ṣètò lọ́wọ́, irú àwọn tá a fẹ́ máa ṣe, tá a fẹ́ máa ṣe báyìí, yóò máa rí wa ní. So sensor body ló máa máa tẹ̀lé. Wọ́n ti fi fọ́tò ẹ̀ hàn mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni. Ẹ jẹ́ á jọ gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á gbọ́rọ̀ ẹ̀sìn lẹ̀, ẹ jẹ́ á ṣera wa lọ́kan, ká ṣera wa lọ́kan, ká ṣera wa lọ́mọ ìyá. Ìlú ìpawápọ̀, ilẹ̀ Yorùbá ìpawápọ̀, wọn ò lè fi ẹ̀sìn tú wá ká. Ìní èmi fi máa ń dunnú sírú àwọn stout wa, Abdultaofeek Akeugba Gold àtàwọn tó dàbí irú wọn tí wọ́n ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ọlọ́run sì ń fìyàn hàn, Ọlọ́run ní fìyàn hàn. Ààrẹ Laji Abbas lórúkọ mi o, the first Ààrẹ of Ibadan land, àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Ṣé mo dúpẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìlú Ìlọrin ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. Ṣé pọ̀, mo dúpẹ́ gan-an.